Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò lóye onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ́ wa bọ̀. Quadri Hamzat ó fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ariwo dádì, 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 ariwo dádì ni mo gbọ́ tó gbọ́ látẹ̀yìn lẹ́yìn tí ìbọn tó ba akẹ́kọ̀ọ́ tọlọ́pàá yìnbọn pa nìbàdàn. Bàbá rẹ̀ ní ariwo dádì, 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 ariwo tó ń gbọ́ látẹ̀yìn nìyẹn. Ó ló wá rò pé farabalẹ̀, fọkànbalẹ̀, a ti kúrò lọ́dọ̀ àwọn ọlọ́pàá tó yìnbọn. Ǹjẹ́ káwọn tó rí kí àwọn tó fọ̀, ó láwọn rí i pé ìbọn tí ó ba ọmọ ló fà á tọmọ fi ń pariwo dádì, dádì, dádì. Wàhálà míì tó wà ń bẹ̀ ni pé ọmọ tó kú òun kọ́ ló fẹ́ ṣe ìdánwò WAEC. Wọ́n lẹ́ni tó jẹ́ ẹ̀gbọ́n fọmọ tó kú ni. Ọmọ tó kú fúnra rẹ̀, wọ́n níbejì ni, ìkan nínú wọn ni ìbọn bà. Ẹ̀gbọ́n wọn gangan ló ń kọ WAEC. Wọ́n ní ṣùgbọ́n látọjọ́ náà ni ọmọkùnrin náà kò ti lè lọ kọ WAEC mọ́. Ìbọn bá àbúrò, àbúrò kú. Ẹ̀gbọ́n tó ti ń pàdánù WAEC rẹ̀. Wọ́n ní ta ni yóò ṣe, ọpọlọ wo ló fẹ́ fi lọ́mọ kọ WAEC? Wọ́n tún fi tiwọn kó bá ọmọ tó fẹ́ ṣe WAEC. Ó ti padà tó fìdí rẹmi nínú WAEC dé bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ọmọ ò tiẹ̀ tí ì mọ nǹkan tó lè lọ kọ ní WAEC. Ìdánwò WAEC ọmọ yìí, wọ́n ní ṣé kò ní fi ìdí rẹmi báyìí. Ìyẹn ló dàbí ìròyìn eléyìí tí ó tún padà wá látàrí ìṣẹ̀lẹ̀ aburú, ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ níbi tí ọlọ́pàá ti yìnbọn pa akẹ́kọ̀ọ́ tó ń lọ sílé ẹ̀kọ́ jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ rẹ̀ ní ìlú Ìbàdàn.
Ìlú wa.
Àyè gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Kẹ́mọ́ ni mi ò kí yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun Aláàjì, pẹ̀tì ẹ̀ kí mi lé apá kejì.
Ẹlẹ́yin nìyẹn.
Àwa nìyẹn.
Mi lẹ́lò mi.
Àwa nìyẹn.
Ra tó ní wọ́n sẹ̀lẹ̀ sálẹ̀ nìyẹn.
Ẹnikẹ́ni jáwàdé.
Ẹ̀yin nìkan mo kí.
Tó dáa, èmi nìyẹn Aláàjì.
Ẹ tún káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn lẹ́ẹ̀kan sí.
Mo ní ẹ tún káàbọ̀ sórí ètò.
Aláàjì tó pẹ́ kí mi ní ètò alákọ̀ọ́kọ́, ẹ wá fẹ́ kó mi pọ̀ ní.
Kódà gbogbo tàtijọ́ tẹ ti wá sí stúdíò kan yìí, gbogbo ẹ̀ mo fẹ́ kí
Èmi nìyẹn Aláàjì, kẹtó kí lọ́ọ́ bàbá náà ẹ̀ tún wá tún mi kí.
Kí n tó kí lọ́lé màmá náà, kí n tó tún yín kí. Ọ̀dà, mo ti gbọ́, mo ti gbọ́.
Bẹ́ẹ̀ni.
Èmi ti wá kí yín.
Bẹ́ẹ̀ni.
Kò ní í dáa kẹ́yìn mọ́ kí ara lé.
Àwa kí gbogbo ilé pé àtúndé bá a ti ń dà, àtúndé torí pa sọ fún yín pé à ń padà bọ̀.
Ẹ mọ́ gbàgbé láti kí ẹlẹ́gbàá àgbà o.
Bẹ́ẹ̀ni, mo ìfẹ́ káwọ́ pọ̀n yín rojọ́.
Ẹ mọ́ gbàgbé láti kí ẹlẹ́gbàá àgbà o.
A kí gbogbo ilé pátápátá pé àtúntì dé o sórí ètò yín, ètò wa, ètò current affairs apá kejì ní àṣálẹ́. Ìyàwó àti bọ́ sọ́wọ́ alẹ́ níbí o, ní apá abikíbi tí ẹ̀yin bá ti ń gbọ́ wa, bó bá jọ wà rọ̀ ní, bó jọ̀sán, bó jọ àṣálẹ́ náà ni. A kí wa pé àkó àsìkò yóò àkúṣẹ́ látàárọ̀, àsìkò iṣẹ́ ní àkókò yìí níbi ẹnu iṣẹ́ náà làwọn náà ṣe wà láṣẹ ń kí wa pé àkúṣẹ́ o.
Àwọn nìyẹn.
Àti dé sórí ètò yín lẹ́ẹ̀kan sí, ètò current affairs ti apá kejì ti tọjọ́ tó ní orúkọ tèmi náà níbi ìbọ̀lá gbàjú ṣùgbọ́n ìmọ̀ ìsàyè bọ̀bọ̀ lẹ́ẹ̀kan sí. Àwa kí ẹlẹ́gbàá gbà o.
Tó.
Àkìyìn pé bó ni o ṣé àwọn wọn tí wàá fẹjọ́ àwọn ọmọ sùn yín.
Mo rí pé tí ẹlẹ́gbàá àgbà, àwọn nìkan lè ń kí. Ìbà èṣù lápá kan ni.
Bẹ́ẹ̀ni.
Nígbà yẹn fẹ́ sí ìbà èṣù lápá kan.
Ẹjẹ́ ká tó po sórí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí, ìfẹ́ náà ni gbogbo wa ní.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run.
Ọlọ́run ló kó wa papọ̀ síbí. Ó ní káwọn kan máa jẹ́ ìyá fún wa, káwọn kan dẹ̀ máa jẹ́ bàbá.
Bẹ́ẹ̀ ni. Bàbá.
Àwa dúpẹ́ pé àwọn tó ń jẹ́ bàbá, bó ṣe jẹ́ pé wọ́n àwọn bàbá ò fi gbogbo ara bàbá, ṣùgbọ́n àwọn ìyá wọn, ọjà tí wọ́n fi ń pọnmọ ó wà lọ́wọ́ wọn.
Alihamudulilayi.
Àwọn ìyá ń pọ̀n wá.
Alihamudulilayi.
Ẹ̀yin bàbá náà, ẹ bàbá wà náà, but bàbá ò.
Àwọn bàbá ti sẹ́ńpẹ́.
Àwọn ìyá ní ìkànnì wa yìí, abiyamọ ni wọ́n.
Ẹ̀yin bàbá ẹ ti sẹ́ńpẹ́.
Bọ̀tán bàbá ò, Ẹ mọ̀ bí ìgbà téèyàn ní bàbá àtìyá, tí ìyá wa káràmásìkí ọmọ ju bàbá lọ.
Bẹ́ẹ̀ni. Ju bàbá lọ, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ló ṣe rí.
Bó ṣe rí gangan nìyẹn. Akẹ́yìn bàbá náà.
Akíwọn.
Akẹ́wọ́n ṣaláì kì í.
Àkíyàn, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwa kẹ́yìn ìyá lọ́jọ́ gbogbo. Bí bàbá wulẹ̀ try gan-an, ìyá náà mọ́ sábà gbé glory fún.
Ìyá náà Ọlọ́run jẹ́ àṣà àwọn ìyá.
Akẹ́yìn ìyá wa pé ẹ kú bẹ́ẹ̀ ṣe dúró tì wá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni o.
A sọ kínní kan fún ilé kan, a ní téèyàn bá pàdé ẹnìkan, téèyàn bá pàdé èèyàn, nǹkan méjì ló máa ń ṣẹlẹ̀.
Méjì.
Ìsídà kéèyàn kábàámọ̀ tàbí kó dúpẹ́. A dúpẹ́ pé ẹ̀yin ìyá wa, a dúpẹ́ pa àmọ́ yín, ojú òde ní tìyín.
Àmì Ọlọ́run.
Now, kí a ṣe gbogbo ẹ̀ pàápàá, ìpolówó iléeṣẹ́ OEA la máa kọ́kọ́ mú wá fún yín. Tá a bá ti polówó ọjà tán, a máa wá kí gbogbo ẹ̀yin tiwa. Kò ń ṣe pé ẹ̀yin tiwa nìkan o, ẹ̀yin tẹ́ bá ti wọlé sórí rédíò, gbogbo yín la máa kí lẹ́yìn kọ̀ọ̀kan.
Pátápátá.
Tá a bá ti gbọ́ polówó ọjà yẹn tán, ká wá kí ẹ̀yin ará lé, ká lè tètè lọ sórí tá a gbé wá sórí ètò gan. Ọmọ tó kú nìbàdàn yẹn, ọ̀rọ̀ yẹn ò tán síbẹ̀ o. Bí àwọn kan ṣe ń bú àwọn ọlọ́pàá tó yìnbọn pa làwọn kan ń bú bàbá ọmọ. Ibi tá à ń lọ lórí ètò gangan nìyẹn. Iléeṣẹ́ OEA, àwọn ní ká sọ fún yín pé gbogbo ẹnikẹ́ni tó bá ní àìsàn tàbí àrùn tí ó ń disturb ẹ̀, wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ lọ fọkàn balẹ̀. Gbogbo nǹkan tó bá ti dàbí àìsàn tàbí àrùn tó ń yọ yín lẹ́nu, iléeṣẹ́ OEA wọ́n ní kẹ́ ẹ kàn pé àwọn, ẹ fẹjọ́ irú àìsàn tàbí àrùn bẹ́ẹ̀, ẹ fi sùn wọ́n. Ojú ẹsẹ̀ tó bá dẹ̀ ti fún yín lóògùn tẹ́ máa lò, á kúrò ń bẹ́ lọ́wọ́ kan ni. Bóyá ẹ̀yin tó jẹ́ pé ẹ máa ń ní ìfúnpá gíga, high blood pressure, ẹ̀yin tó ń dà láàmú, àbí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ojú máa ń dùn yín, àbẹ́yìn tí inú egungun máa ń ro, ẹ gbìyànjú kẹ́ lọ mọ́ra gbogbo àwọn product. Àbá ìsàn míì ló ń ṣe yín nínú ikùn, àbẹ́lómi tí ikùn rẹ̀ tóbi jù tẹ́ fẹ́ kó wálẹ̀, àbí gbogbo nǹkan tó bá jẹ mọ́ ìṣòro tàbí àìsàn inú ara, iléeṣẹ́ OEA àwọn ní kẹ́ gbá láago. Any country tẹ́ bá wà, ẹ pè wọ́n kẹ́ ṣàlàyé fún wọn pé ìlú báyìí lẹ́yìn wà o. Wọ́n dẹ̀ máa bá yín DHL oògùn tẹ́ bá rà, ó máa dọ́dọ̀ yín lọ́wọ́ kan. Ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, a máa wá fún yín ní phone number tó jẹ́ tiẹ̀ tó ní iléeṣẹ́ yẹn gangan. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó ǹjẹ́ bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Ẹ ti gbọ́ àwọn nọ́mbà tí wọ́n pè sínú ìpolówó ọjà yẹn. A dẹ̀ ṣàlàyé fún yín pé gbogbo àwọn nọ́mbà yẹn, Àwọn nọ́mbà tó jẹ́ ti iléeṣẹ́ wọn ni, ṣùgbọ́n àwọn èèyàn kan náà máa ń béèrè pé ẹni tó jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ yẹn gan làwọn fẹ́ bá sọ̀rọ̀. Ìdí nìyẹn tí a fi máa ń pe nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ gangan fúnra wọn pé kẹ́yìn èèyàn kẹ́ lè fi máa bá wọn sọ̀rọ̀. Nọ́mbà iléeṣẹ́ wọn ti wà nínú ìpolówó. Nọ́mbà ti chairman tó ní iléeṣẹ́ gangan òun lè tá à ń pè fún yín: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Nọ́mbà yẹn lẹ́ẹ̀ fi lè bá wọn sọ̀rọ̀ ní iléeṣẹ́ òye. Tó bí a ṣe ń wọlé, ẹ jẹ́ ká ti bi pẹlẹbẹ ká fi mọ́ọ̀lẹ̀ jẹ.
Mọ̀lẹ̀ jẹ.
Sọ́ọ̀rì.
Owó Yorùbá lẹ pa.
Ìwé Yorùbá kẹlẹ́.
Bóyá ọ̀lẹ́ ilé wa ni o, abọ́lẹ̀ alágolo àwòrán mọ̀.
Alágolo mọ́tàrí. Kápẹ́ tẹ́ fẹ́ gbọ́ nìyẹn.
Ẹ̀yin béèrè pé
Mo ti gbọ́, mo sì ti dá yín lóhùn.
Béèrè pé ọ̀lẹ́wọ̀ làlájì tàrí o.
Èmi ti wá dá yín lóhùn báyìí.
Ẹ̀yin lẹ pòwe wọ́n á ní bóyá ọ̀lẹ́ eléwé ni o, bóyá talọ́gọ̀dọ̀, bóyá ti itri ni o.
Mo ti dá yín lóhùn. Mo ti dá yín lóhùn. Ẹ dáa, mo ti gbọ́. Ǹjẹ́ mọ́mí òǹkè gan wà? Wọ́n á ṣe nù òkè báyìí.
Bẹ́ẹ̀ ni Aláàjì kì í dùn.
Àmọ́ kì í sábà dùn. Mọ́ínmọ́ín Àbíléwé.
Alágolo. Eléwé.
Tó ibi pẹlẹbẹ láti mú mọ́sàjẹ mọ́sà ní ìdàkọ̀ ní ìdàkọ̀ ọ̀lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
A kí ọmọ jagun láti Libya.
Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ sórí ètò.
Ọ̀dọ̀ ọmọ jagun ni mo ṣe lọ bẹ̀rẹ̀ kíkì tọ̀sán yìí.
Bẹ́ẹ̀ ni.
A kí ọmọ jagun káàbọ̀ láti Libya.
Ẹ káàbọ̀ sórí ètò.
A dẹ̀ kí ẹlẹ́gbọ́n àgbà, ẹ̀gbọ́n àdúgbò olójú bá dẹ́rù bọ́mọ mi.
Gbàǹdẹ̀rù bọ̀ wọ́n.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Mrs Adébùkọ́lá láti Canada, a kí wọn pé wọ́n tún ti wọlé sórí ètò bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ káàbọ̀ sórí ètò.
Alájà Fatima Raji láti Atlanta, Georgia, a kí mọ́mì pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Àkí wọn. Kí wọn káàbọ̀. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Mrs Margaret Agboola, mọ́mì wa dáadáa, grandma ni wọ́n máa ń tẹnu mọ́ láti United Kingdom.
Ọlá. Àkí wọn káàbọ̀ sórí.
Mrs Margaret Agboola, ẹ káàbọ̀ sí orí ètò.
Bẹ́ẹ̀.
A ṣe ń sọ̀rọ̀, Alhaji Tajudeen Adio, wọ́n ti wọlé sórí ìlà.
Àdìó. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Akíbàbà Dini pé wọ́n káàbọ̀ sórí ètò yìí.
Àkí wọn káàbọ̀.
Mrs Susan Ogunaike láti California, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Àkí wọn káàbọ̀. Àkí wọn káàbọ̀ sórí ètò.
A dẹ̀ kí Mr Adéyẹmí Babson láti Kòròdú pé wọ́n káàbọ̀ sórí ètò.
Babs, ẹ káàbọ̀ sórí ètò.
Mrs Sofiat àti Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà, a kí àwọn méjèèjì náà pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Àkí wọn o, ẹ káàbọ̀ sórí ètò.
Lẹ́yìn ìgbà yẹn, ká kọjá lọ sọ́dọ̀ Mọ̀mọ́ Sànù, Mrs Abraham Ìlọ.
Àkí wọn káàbọ̀
Akímọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
orí ètò.
Dickiness Ọláìdé Adédèjì, akẹ́kọ̀ọ́ káàbọ̀.
Àkí wọn káàbọ̀.
Bákan náà la kí Mrs Monique Akínpẹ̀lú pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Àkí pẹ̀lú
Akí Mrs Ọlábímpé láti Amẹ́ríkà, adèkí Mrs Abibat àti Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio láti Republic of Ireland.
Ahmed. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀.
Ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀dùn, akímọ̀mọ̀ pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Adèkí Mrs Ọmọwá láti United Kingdom pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Alájà Dáúdù, akí wọn, àti Mọ́rìmí Àjàǹṣòro ìyá Èkìtì, akí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ìjà sọ̀rọ̀. Bẹ́ẹ̀
Mrs Id Nobu tí wọ́n jẹ́ yèyé oge QH Radio, akí wọn pé wọ́n káàbọ̀.
bẹ́ẹ̀
Bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, a máa fi tó yín létí. Mr Ọpẹ́yẹmí náà ti wọlé láti Real Madrid ní Spain, akí wọn pé wọ́n káàbọ̀. Àwa lọ kí ìyá ẹgbẹ́ wa, akímọ̀mọ́ tó jẹ́ pé àwọn ní ìyá ẹgbẹ́ tí wọ́n jókòó, tí wọ́n dẹ̀ ń mójútó gbogbo nǹkan bó ṣe ń lọ, tí wọ́n mójútó gbogbo ètò bó ṣe ń lọ.
bẹ́ẹ̀ ni. Àkí mọ̀mọ́. Mọ̀mọ́ ríà. Mọ̀mọ́ ríà.
Akí lọ́lí màmá pé wọ́n káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ ni. Excellence.
Ìyá ẹgbẹ́ wa, our one and only matron, màmá olóyè rẹpẹtẹ, ìyá ẹgbẹ́ QH Radio, lọ́lí màmá, akíyín pẹ́ káàbọ̀ sí orí ètò ní déédéé àsìkò yìí bí a ṣe fẹ́ máa bá ètò náà lọ.
Màmá olóyè rẹpẹtẹ. Mọ̀mọ́ ríà. Bẹ́ẹ̀ kò yí.
Akíyín alájà ní màṣàhùn, bí a ṣe ń kí lọ́lí màmá lọ́wọ́ làlájà ní màṣàhùn náà wọlé.
Àwọn náà wọlé. Bẹ́ẹ̀ ni.
Akí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Orí ètò.
Ọ̀rọ̀ ti fẹ́ máa yí padà. Ní tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, wọ́n ní kò yé ẹnikẹ́ni àfìgbà tá a bá sọ síta. Ṣe rí àwọn èèyàn kan máa ń rò pé Saudi Arabia, òpópó mọ́kà mọ́roro ayé gbẹ̀ngbẹ̀, àwọn èèyàn náà tó ṣe o.
Aláàjì.
Tẹ́ bá rí pé gbogbo ojú títì ní Saudi Arabia gbogbo ẹ̀ ló mọ́, bẹ́ẹ̀ bá ṣe ń kọjá ni wọ́n tún clean ẹ̀, bẹ́ẹ̀ bá ṣe ń kọjá ni wọ́n ń clean ẹ̀. Àwọn èèyàn kan máa ń rò pé tí ẹ bá ń ẹ wà àwọn ìyá wa tá a ti ń kí yẹn, tẹ́ bá ń kan sára sí ẹlòmíì, Iṣẹ́ ni wọ́n ṣe débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ tó ní kálukú wá ṣe ó wá yàtọ̀. A dẹ̀ ti sọ rí pé iṣẹ́ tẹlomi ò ju kó kàn gbọ́ rédíò lọ, ṣùgbọ́n a rí i pé regular listener lórí ètò ọ̀hún, kò sígbà tí wọn kì í sí lórí ètò. Number one fans wa nìyẹn. Náà bákan náà ni ìgbà tí yóò bá tó di àsìkò kan sí tábà la fẹ́ mú best caller of the year lórí rédíò wa, tábà lọ dákọ̀ àwọn kan, àwọn tí ò kì í pè sórí ètò, wọ́n lè ní wọn dárúkọ àwọn.
Bẹ́ẹ̀ni. Àwọn náà máa kọ́kọ́ jáde pé ẹ wọ́n dárúkọ àwọn, bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan ló dẹ̀ máa ń ní àwọn ipa tí èèyàn máa ń wò.
Ta ló ń kó, bẹ́ẹ̀ni.
Kí mo fẹ́ fàyọ òun ni pé ọ̀pọ̀lọpọ̀ máa ń complain, wọ́n á ní Mrs. Abraham lọ, wọ́n á ní wọ́n máa ń pẹ́ lórí ikọ̀.
Bẹ́ẹ̀ni.
Meanwhile, a lè stop wọn pé kán má pẹ́.
Bẹ́ẹ̀ni.
Kí ló fà á? Kò ń ṣe pé àwọn kan wà tí wọ́n ń challenge wọn pé wọ́n fẹ́ kọ̀.
Bẹ́ẹ̀ni.
Program tá a parí lẹ́ẹ̀kan sí, ayé kò tọ́ pé Ìyá Èkìtì pé, àbí àti Mrs.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Abraham lọ, àbí tá a bá ti wá kọ́ ti Mrs.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Abraham lọ, tó bá ti sọ̀rọ̀ di 5 minutes àti gé wọn pé èrò rẹ̀ pọ̀ tó ń gbọ́ wa lọ́wọ́. Ẹ mọ̀, Google ń gbé wa fún wa lórí screen.
Bẹ́ẹ̀ni.
Gbogbo country tó ti ń gbọ́ wa, òun ni Google ti display sí bíbá. Òun la fi máa sọ pé gbà míì wà tó jẹ́ pé àwọn èèyàn kan máa ń wọ́n mọ̀ pé àmọ́ nǹkan tá à ń ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ jókòó, wọn kàn fẹ́ gbọ́.
Àwọn míì wà, wọ́n fẹ́ gbé tò.
Wọ́n fẹ́ gbé tò àtàwọn tó ń pè wọlé o.
Iṣẹ́ wa rí pé ipa tí ẹni tó ń gbọ́ ètò tó tún try láti pè sórí ètò tí tàwọn yẹn ti di méjì, ó ti di double promotion.
Àtúntò tó ń ṣe o. Ó di méjì. Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ ni pé wọ́n gbọ́ ètò, ọ̀tọ̀ ni pé wọ́n tún pè sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Tábàlà fẹ́ fún yàn ní àwọ́ọ̀dù bẹ́ẹ̀, àwọ́ọ̀dù méjì làwọn máa gbà: ẹni tó ń gbọ́ ètò àti pé wọ́n tún pè sórí ètò.
Bẹ́ẹ̀ni. Àti tó ń pè sórí ètò. Bẹ́ẹ̀ni.
Ẹni tó dẹ̀ ń gbọ́ ètò gangan, ọ̀rẹ́ òtítọ́ ló jẹ́ sí wa.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹni tó tún pè sórí ètò yẹn tó ti ju ẹni tó ń gbọ́ ètò lásán lọ.
Bẹ́ẹ̀ni.
Bá a ṣe ń sọ̀rọ̀ sí báyìí, òun ni Google display sí báyìí. Country tó ti ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, 50 countries ni. 50 countries náà ti ń gbọ́ wa lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Nínú àwọn tó ń gbọ́ wa yẹn, United Kingdom, America ló wà lókè, United Kingdom tẹ̀lé wọn. Then àmọ́ tá a fẹ́ rí nírọ̀lẹ́ yìí, Nàìjíríà ló wá sí number 3.
Wow.
Number 7 Nàìjíríà mọ́ wà tẹ́lẹ̀, but Nàìjíríà jẹ́ wà ní number 3. Then China wà ní number 4, Germany wà ní number 5, France tẹ̀lé wọn, Republic of Ireland ní àwọn ti Dublin kankan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Bọ́n tá a fẹ́ fàyọ ni pé majority máa ń wà lórí rédíò, wọ́n kàn fẹ́ gbọ́ wa torí wọ́n máa ń gbádùn ètò wa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
But àwọn kan ń gbọ́ wa, wọ́n tún ń pè sórí ètò.
Bẹ́ẹ̀ni.
So tá a bá wá sọ pé ẹ tó ń pè sórí ètò kó má pè, àsìkò tá a bá stop ẹ̀, àwọn tó dẹ̀ wà lórí ètò, àwọn kan ń gbọ́ ètò ni, bóyá àwọn ò ní interest láti pè ń gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Mrs. Abraham ìlọ náà máa ń ṣe kinní kan. Àwọn ọjọ́ tí wọ́n bá rí pé kọ́ọ̀lù pọ̀ jù, wọn kì í pẹ́ tó bọ́ ṣe máa ń pẹ́.
Àwọn náà máa bẹ́ẹ̀ni, wọ́n máa ń tàn, bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé tẹ bá study wọn, wọ́n máa ń fẹ́ pè sọ́wọ́ ìparí.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti rí pé ẹnì kìíní pé kẹta pè, tí ò bá ti sí mọ́ọ̀chì mọ́, ìgbà yẹn làwọn máa ń wọlé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á wá tẹ aṣọ sórí bẹ́ẹ̀dì, wọ́n á wá sùn síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ tẹ́ wa lọ́rùn.
Torí ẹ̀ lóye wọn ẹ ṣe mú wọn sam.
Ó ti yé mi, ó ti yé mi. Tó wọ́n láwọn kankan ti ń ṣẹlẹ̀ Nàìjíríà báyìí tó jẹ́ pé ó yẹ kí gbogbo wa ó jọ fojú wò.
Ìgbà wo nìkan ń ṣẹlẹ̀, Aláàjì?
Wọ́n ní ṣé threatening ní ká pè é àbí ìfẹ́ inú? Wọ́n ní gbogbo ẹgbẹ́ òṣèlú tó wà ní àwọn pátì míì, gbogbo wọn náà mọ̀ tí ń darapọ̀ mọ́ APC nítorí 2027.
Afẹ́ di one party state.
Ṣé ẹ ti wá nìkan tí Tinubu fi ju gbogbo wọn lọ báyìí? Ọjọ́ kan wọ́n láti kó àti Peter Obi wọ́n pàdé níbì kan.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe wá pàdé ara wọn, Àtìkú ṣẹ̀ wá fi lọ Peter Obi pé kó ṣe vice president ní 2027. Ẹ̀rọ ọlọ́mọṣẹ́ lágbàlagbà àyà.
Ẹ tó fẹ́ lọ́ra yín wò.
Ẹ ti gọra yín ẹ̀yin méjèèjì. Tinubu yọ yọ tí ọba yìí kò yẹ òkè ṣe lẹ́ẹ̀mẹ́fà, ẹ̀mẹ́fà ni ọba ṣe. Wọ́n lajú sílẹ̀ ń bẹ́ẹ̀, wọ́n campaign 2020 kíná dìbò yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé 23 àbí 20 20 23?
Bẹ́ẹ̀, 23 ni.
Wọ́n campaign 2023.
Ẹ wá lọ ṣètò.
Àtìkù ń ṣe tiẹ̀ lọ́tọ̀, Peter Obi ń ṣe ẹ ṣe yẹn mọ̀ pé ìkọ̀ọ̀kan yín ò lè dá Tinubu mú. Tinubu wá wọlé tán, ẹsẹ̀ wàá rò kí báwo lẹ ṣe kọ́ṣẹ́ wọ́n àbí yín dá tẹ́ ẹ gbà lọ Tinubu. Ẹ jẹ́ máa lọ ro nǹkan tó bá Tinubu ẹ gbà.
Ọmọ lódòdó, ọmọ lódòdó.
Ẹ ti gọra yín dànù. Ṣé ẹ mọ̀ pé tó wáyé pa ti kù àtò kò sí wọ́n máa ná Tinubu pa.
Àti òbí méjì pọ̀ ni nígbà yẹn o. Ah, Aláàjì.
Wọ́n wá ń wòran Àtìkù ṣe nígbà tó gbà tiẹ̀ lọ lọ́mọ wọn.
Kwankwaso náà pín tiẹ̀ lọ́tọ̀. Peter Obi pín tiẹ̀ lọ́tọ̀.
Kẹ́ ẹ pé 20 nsìn ẹ lè mú.
Wọ́n lè mú Aláàjì.
Kí la fẹ́ fàyọ ni pé bàbá yìí wá fi ìròyìn náà ránṣẹ́, èmi náà dẹ̀ ti kà á. Wọ́n ní gómìnà kan bẹ Gómìnà kan bẹ ní ìpínlẹ̀ Akwa Ibom. Wọ́n ní ọkùnrin náà sọ pé gbogbo àwọn kọmíṣánná tí ò bá ti lè kúrò nínú ẹgbẹ́ táwọn wà kán bọ́ sínú ẹgbẹ́ APC.
Ẹgbẹ́ táwọn wà.
Bóun náà ṣe ti lọ́jọ́ APC báyìí, wọ́n ló ní kán resign by all means. So Tinubu wa, àwòrán kan wá jáde lọ́wọ́ ọ̀sàlẹ̀ níbi tí ẹ wò, ẹ kà fúnra yín kọ́mọ́dà bíi pé ẹ kà kan tí Tinubu sọ, ẹ kà sí ti àwọn èèyàn kọ́ náà ṣe kó gùn pọ̀ jù.
Mo sì ń retí ọ̀pọ̀ èèyàn láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Bọ́lá Ahmed Tinubu ló sọ bẹ́ẹ̀.
Bàbá yìí wọ́n bí mi pé ṣé wọ́n fọ̀ sí, ṣé kò sí pé wọ́n ti lọ fi kìnnìkan threatening wọn lábẹ́nu bí, torí bígbà téèyàn lọ kírun mọ́ṣáláṣí làwọn èèyàn ṣe ń kúrò nínú pátì wọn, wọ́n sàn lọ, àfi bígbà tó jẹ́ pé threatening kan ti wà underground. Ìyẹn jẹ́ ẹyọkan nù nǹkan tá a máa gbé yẹ̀wò. Ẹlẹ́ẹ̀kejì ni pé ọmọ tó jẹ́ ẹ̀gbọ́n sí ọmọ tí ìbọn bà nìbàdàn, wọ́n lọ́mọ náà, wọ́n ní kò lè kọ WAEC o, pé látọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ yẹn ti affect WAEC tọmọ yẹn fẹ́ ṣe lọ́dún yìí, torí pé kò sí ọpọlọ, kò sí tó bá ti fẹ́ mú báyìí báyìí, ọ̀tọ̀ ní ikú ọmọ yẹn, àbúrò rẹ̀ ni ó máa rántí pé irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ó ti affect ọmọ yìí.
Bẹ́ẹ̀ni.
Kí ni nǹkan tá a lè sọ sírú ìlànà àti ọ̀nà tó gbà affect rẹ̀? Ẹlẹ́ẹ̀kẹta òun ni pé ikú ọmọ yìí, àwọn èèyàn tó ti dá padà sẹ́yìn, àwọn kan ní bàbá rẹ̀ òun ló fa ikú fún ọmọ rẹ̀. Wọ́n nítorí pé àsìkò tí àwọn ọlọ́pàá dá dúró, wọ́n ní tó bá ti dúró ni, wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ pọ́mọ rẹ̀ ò ní kú. Bẹ́ẹ̀ làwọn míì náà náwó sókè pé ẹ̀sìkìsà káti ẹ̀ pé kò wá dúró, ṣé ìbọn ló tọ́ kọlọ́pàá òyìn? Ó ti dàbí ìgbà tí pọ́rọ̀ yẹn ti pín sí yẹlẹyẹlẹ. Àwọn kan sọ pé bàbá ọmọ ó gba one way, mọ́tò wọn dá dúró, kò dúró, wọ́n double cross ẹ̀, ó tún yà, wọ́n tún lé, ó tún sá. Wọ́n ní sísá tó ń sá yẹn débi pé wọ́n tún sọ débi pé ó ti ń tẹ̀ di mọ́tò rẹ̀ pẹ́sọ àìtẹ̀lé òfin bàbá rẹ̀ olúfa nǹkan tó ṣekú pa ọmọ nínú nǹkan táwọn èèyàn kan sọ. Bẹ́ẹ̀ làwọn míì dẹ̀ sọ wípé ṣé ká tiẹ̀ pé ó wá sá lóòótọ́, wọ́n ní ṣé ìbọn ló wá ṣẹ́kù tó ẹ̀kọ́ ọlọ́pàá ò gbé.
Láti aláṣẹ́fàdé yìí olóró.
So lórí ikú ọmọ tó kú nìbàdàn yẹn, ẹgbọ́n, ṣé lóòótọ́ ni pé látàrí pé bàbá rẹ̀ kò dúró fún àwọn ọlọ́pàá nígbà tó gba one way, ṣé lóòótọ́ ni pé a lè blame ẹ̀, àbí ṣé lóòótọ́ ni pé a lè nàka sí ọlọ́pàá ní mú pé bí ó bá tiẹ̀ dúró, ṣé ìbọn ló wá ṣẹ́kù, ṣé ìyẹn wá jọ Boko Haram lójú yín? Àwọn ibi tá a ní ká sáré yà sí lọ́wọ́ ìrọ̀lẹ́ nìyẹn wà jígbẹ̀ngbẹ̀.
Ẹ ṣeun Alhaji, àkí gbogbo ilé pátápátá pé a kò àsìkò yìí. Ibi tí màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi náà ni lórí ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ wípé bóyá wọ́n ń fi ọwọ́ agbára wọ́n fi ń fa àwọn tó ń bẹ nínú ẹgbẹ́ òṣèlú yòókù wá sínú APC ni. Èmi rí i pé irọ́ bàǹtàbàǹtà, Alhaji, nítorí pé tá a bá wo ẹgbẹ́ òṣèlú yòókù, ẹgbẹ́ PDP àti ẹgbẹ́ yòókù ní àti ẹgbẹ́ Labour Party, a máa rí wípé àárín wọn ò gún régé.
Ok. Láàrin ara wọn fúnra ara wọn.
Láàrin ara wọn fúnra wọn, inú ilé wọn gan ò tòrò, inú ilé wọn ń dàrú.
Ok.
Àárín àwọn tó yẹ kó gún régé gan kò gún régé. Ká ní pé àárín àwọn PDP àti other parties ká ló gún régé ni, ẹ tiẹ̀ lè lẹ́nu láti dojú ìjà ọ̀rọ̀ àti gbogbo ẹ̀kọ́.
Ìyẹn táàrin wọn bá gún régé.
Táàrin wọn bá gún régé, ẹ fi lè dojú kọ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ń wà ní orí ìjọba lọ́wọ́ báyìí.
Ok.
Ṣùgbọ́n àti àárín ẹ̀yìn tí gbogbo yín gan ògùn régé, ẹ gbọ́ra yín yé, báwo lẹ ṣe fẹ́ defeat APC nígbà tí bàbá Bọ́lá Ahmed Tinubu gan kò sí agbára lọ́wọ́ wọn gan? Bàbá sì tí ò ságbára gan lọ́wọ́ tí bàbá ń campaign, bàbá ń sọ pé tán bá kówó lẹ́tàn kó gbogbo ẹ̀ lé, a máa dìbò, a máa wọlé.
Tí ò tí ì sagbára.
Ṣùgbọ́n ní ìsinsìnyí agbára tí wọ́n wà lọ́wọ́ bàbá, mistake táwọn PDP ṣe ń gbà yẹn, táwọn ò dẹ̀ rí bí mistake, wọ́n dẹ̀ ṣe ń ṣe mistake yẹn di sí i, tí wọ́n pa wọ́n ṣe ń ṣe mistake yẹn, bí gbogbo wọn ṣe di, bí gbogbo wọn ṣe túká ń gbà yẹn ni, àti Àtìkù àti Peter Obi, Kwankwaso, tí gbogbo ọjọ́ wà ní pátì kan náà nínú PDP tó yẹ kẹjọ méjì pọ̀ngbọ́n, tó jẹ́ pé ìlú APC kan ti sún àwọn aráàlú. Ìgbà yẹn làwọn PDP wà á fọ́nká ní Peter Obi lọ dúró sí Labour Party, Kwankwaso náà lọ sí ẹgbẹ́ mi.
Ah.
Àtìkù dúró, gbogbo yín wá pín ìbò kiri.
NNPC àbí?
NNPC, gbogbo yín wá pín ìbò kiri, ìbò tẹ́ wá pín kiri Kò wá ká ìbò Bọ́lá Ahmed Tinubu.
Ìbò yóò wá ká. Tá a bá sì ka ìbò mẹ́tẹ̀ẹ̀ta pọ̀, ó na Tinubu.
Bẹ́ẹ̀ ni.
Kán ṣe wá rò pé ẹ wò ó.
Ṣùgbọ́n ní ìsìngbà tí Àtìkù wá pé Wá pé Peter Obi padà pé káwọn jọ merge pọ̀, ṣé kò ti pẹ́ jù?
Agbára tí wàá dọ́wọ́. Bọ́n má jì papọ̀ sí i.
El-Rufai náà, gbogbo wọn ẹjọ́ merge pọ̀, ṣé kò ti pẹ́ jù tó yẹ kẹ́ bira wọn léèrè? Torí pé èmi ní gbogbo wọn gan bẹ́ẹ̀ pé irú kan ò ní wọn. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ni wọ́n nífẹ̀ẹ́ aráàlú lọ́kàn, wọn ò ní máa sá láti pátì kan lọ síbòmíì. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo Peter Obi nífẹ̀ẹ́ aráàlú lọ́kàn bó ṣe máa ń sọ, wọn ò ní máa sá kiri láti PDP lọ sí Labour Party láti tún máa sá wá padà. Wọn ò ní máa sá wá padà. Ṣùgbọ́n ní ìsìn, kí ló dé tí gbogbo wọn ń sá lọ sí APC? Ọ̀pọ̀lọpọ̀ ń sọ tó wùn ẹ́ pé bóyá wọ́n ń fọwọ́ agbára mú wọn ni. Èmi ò dẹ̀ rí Èmi ò dẹ̀ rí bí tó ti force wọn àbí tó ti fọwọ́ agbára mú wọn.
Àbí wọ́n force wọn.
Òun kálukú ló ní lówó ẹ̀tàtú sí opinion ẹ̀. Tó bá jẹ́ APC náà ní opinion gbogbo wọn, ká lọ APC. Ṣùgbọ́n tó dùn mí ni pé àwọn opposition party tó yẹ kó strong kẹ́nu wọn kò, àwọn gangan lẹ́nu wọn ò kò rárá àti rárá.
Aki great grandma, great grandma náà ti wọlé láti United Kingdom.
Àwọn lẹ́nu wọn ò kò rárá àti rárá.
Aki great grandma pé wọ́n káàbọ̀ sórí ètò.
Tọ́mọ láwọn máa merge pọ̀ gan, ká má gbàgbé pé Wike tún wà ń bẹ̀. Wike ní wọ́n tún wá dá àrùn wọn tó pé Wike ò ní dúró kí Àtìkù tún lọ fún presidential spot ní PDP.
A kò ní kódà Wọ́n á yàjọ kú papọ̀ síbẹ̀ ni, kò ní gbà.
Ká má gbàgbé pé àwọn G7 náà wà ń bẹ̀ tó ní táláwọn wọ́n láwọn ní support Àtìkù. Ọ̀nà wọlé fẹ́ gbà náà?
Bí ọ̀rọ̀ tẹ sọ pé ńgbà tí Bí ọ̀rọ̀ tẹ sọ pé ńgbà tí Tinubu ò tí ì lágbára ó control gbogbo wọn, ó dìbò, ó sì wọlé.
Bọ́lá Ahmed Tinubu. tí ò tí ì lágbára lọ́wọ́ gan, gbogbo wọn, bẹ́ẹ̀ ni. So ọ̀nà wo náà fẹ́ gbà nígbà tí àwọn G7 gan wọn ṣetán láti support Àtìkù? Ọ̀nà wa ni Àtìkù wa fẹ́ gbà, àbí àwọn àbí Peter Obi, gbogbo tó bá kóra wọn pọ̀ àti El-Rufai láti sọ pé àwọn òun ènìyàn
A lè díẹ̀ o, mi ní parọ́. Ẹ tó wá máa wo ibi tí wọ́n gẹ̀ẹ́tà ara wọn sí. Tó bá tó wá dásìkò gbà yẹn, ǹjẹ́ ẹ mọ̀ pé El-Rufai tó lè máa ṣe tiẹ̀ lọ́tọ̀, Kátìkù tó máa ṣe tiẹ̀ lọ́tọ̀?
Èyí tí ó padà ṣẹlẹ̀ ní Alhaji ẹ̀mẹ́jà tara ìmọ̀ sọ fáwọn yẹn pé ààrẹ orílẹ̀-èdè Bọ́lá
Ah, ṣé magic náà fẹ́ fi ṣe ni? Sọfẹ́ jí ni.
Campaign second term, bàbá ò ní làágùn, yóò mọ̀ kí bàbá lọ sí meeting láti state state ni.
Èní eléni Èní eléni sìn, àwọn APC ti fi ìròyìn tọ̀dọ̀ tí wọ́n síta. Wọ́n ní ló kọ gbogbo ẹgbẹ́ o àti lórúkọ gbogbo àwọn tí ẹgbà ẹ tó bá nǹkan yín náà yẹ bá nǹkan síta.
Alhaji Àmàkà Yorùbá.
Ẹ tó kà kẹ́lẹ̀ níbi tó kẹ́lẹ̀ rí nǹkan tí mo sọ pé wọ́n ti gbogbo ẹ ti set sọ̀dọ̀dọ̀ wọn.
Gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú APC, àfihàntẹ̀lú Tinubu gẹ́gẹ́ bí olùdíje tí kò ní alátakò fún ètò ìdìbò 2027.
Ṣé ẹ tó rí ẹ bá mú fóònù mi?
Èmi náà tún ní kankan, Alhaji, ọmọ El-Rufai gan tó wá dúró pé Tinubu lòun tún support.
Bàbá ẹ wò, tí wọ́n bá ṣọ́ra gan, èèyàn kan kì í sílẹ̀ mẹ́fà ni.
Wọ́n á ṣe assignment wọn dáadáa, Alhaji. Wọ́n sọ wípé Wike gan ò ní gbà fún Àtìkù láti dúró.
Ẹ tiẹ̀
Àwọn G7 kò support Àtìkù láti lọ again.
Ṣé ẹ jẹ́rìí máa wíkì yẹn, ẹ ti mọ̀ pé ilé egun orí kan.
Àti wọ́n pé àwọn G7 yẹn, Tinubu náà ṣiṣẹ́ fún. So mo sọ pé second time Tinubu, Tinubu ò ní làágùn. Èmi mọ̀ pé bá a gúnyán nínú ẹ, bá a ṣe ọbẹ̀ nínú ìpè ẹ̀pà tí ó yóò yò. Ọ̀pọ̀lọpọ̀ lè mọ láìkì ìjọba Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n ká má ṣe gbàgbé pé torílẹ̀-èdè Nàìjíríà tí ó bá da, ọjọ́ kankan ni ó fi dá o, díẹ̀ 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 ni.
Buhari ńgbà tiẹ̀ náà, agbára ò sí lọ́wọ́ ẹ̀.
Agbára ò sí lọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ọjà gbà lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ ti mọ̀ pé kan tó kàn kíní tó filẹ̀, Buhari sọdún 8, Tinubu náà wà sọdún 8, kò ní jẹ́ 16.
Bẹ́ẹ̀ 16.
Tí PDP ò bá ṣọ́ra, kó má yẹ kó di 50 years Kan tó padà gbà tọ́lẹ́ tí Tinubu náà bá tó parí ọdún 8, ẹ̀ tó náà bá tó gbé fún òun náà tó lo 8.
ká tó wà.
Ọ̀nà wọn náà wá fẹ́ gbà láti ẹ̀ẹ́dẹ̀gbẹ́ Tinubu ń tiẹ̀ tó wá fi lè rapá láwọn ibì kan, òun ní ọpọlọ ṣé bò lásán sí kí náà bá lọ, kí náà bá bọ̀, tí gbogbo èèyàn wíì APC wíì.
APC, gbogbo wọn sá.
Láì sí pé wọ́n fògùn mú wọn.
Kò ṣẹlẹ̀ rí, Alhaji.
Kò ṣẹlẹ̀ rí.
Nínú history Nàìjíríà, kò kálukú sí.
Àní governor tí ó ti ń governor eléyìí, òun ti threaten àwọn Àwọn commissioner yìí.
Commissioner.
Ó ní bóun ṣe wà yìí, òun lọ sínú APC, òun ló wà níjọba o. Ó lóun ti lọ sínú APC tóun pé ẹni tí ò bá wá tẹ̀lé òun lọ́nà commissioner, ó ní kó resign. Ṣé kò ti ní threatening rẹ̀?
Alhaji, nǹkan kékeré tó kù tí máa sọ nípa ọ̀rọ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni pé gbogbo àlàmọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ó ti bàjẹ́ tipẹ́, ṣùgbọ́n bórílẹ̀-èdè Nàìjíríà ò bá dá ọjọ́ kankan ní òdà ò díẹ̀díẹ̀ náà ni. Èmi ò bá rọ gbogbo wa wípé kí á gbárùkù ti bàbá wa Bọ́lá Ahmed Tinubu.
Ok.
Torí pé èmi rí nǹkan kan gbà tí mo lọ sórílẹ̀-èdè Nàìjíríà lájú tí àwọn ẹlẹ́rù bóyá pé bóyá kò jẹ́ nǹkan kan, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi ó jẹ́ nǹkan o. Ìgbà àkọ́kọ́ tèmi ó kọjá tó ó ti pẹ́ tèmi ti rí òkè báyìí pé kẹ́ ẹ kọjá ní gbogbo filling station, ẹ lè rí ọkọ̀ méjì kò mọ́ tó fepo.
Ok.
Kò sí pé ọkọ̀ márùn mẹ́fà tó fepo mọ́, epo wà ní gbogbo filling station, ṣùgbọ́n wọ́n ló wọ́n. Kò síbi tépo ò ti wọ́n.
Owó ń bí náà.
Orílẹ̀-èdè wo lepo ò ti wọ́n?
Owó ń bí náà.
Ó wọ́n níbí náà, ṣùgbọ́n kò sí gbogbo ibi tẹ́ ẹ dé wọ́n ń repo rà. Ṣùgbọ́n ká má ṣe gbàgbé ọ̀rọ̀ tí Bọ́lá Ahmed Tinubu sọ pàtó fẹ́ yọ subsidy. Wọ́n ní pé gbogbo wa ní ó pa lára, ṣùgbọ́n tá a bá lè ní sùúrù gbogbo wa lápadà jẹ̀gbádùn bẹ̀. Ṣùgbọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà a ṣetán láti jẹ́ kí nǹkan kó pa á lára. Ní tó ti ń pa á lára bọ̀ tipẹ́, ìgbà tí wọ́n yọ subsidy táwọn kankan ń kówó jẹ, á sì ń jẹ gbèsè lórí gbèsè. Ká má ṣe gbàgbé pé ní ọ̀sẹ̀ díẹ̀ tó kọjá la gbóròyìn tó sọ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n clear gbèsè tá a ní ní IMF. Àwọn kan ní rọ́ ni, àwọn kan ní bóyá rọ́ ni bóyá òótọ́ ni. Ìròyìn tó jáde tá a gbọ́ ni pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n clear debt ní IMF. Àmọ́ láwọn tó máa sọ pé ìjọba Tinubu ò ṣe dáadáa, ìjọba Tinubu ò ṣe dáadáa. Ebọ́sẹ̀ tó kọjá ni ìjọba Tinubu sọ fún olórí àwọn ológun yìí pé ìgbà díẹ̀ lòun fún wọn láti jẹ́ kí wọ́n dẹ́kun ogun ajínigbé agbénipa, ogun terrorist, insecurity tó ń ṣẹlẹ̀.
Ìyẹn gbogbo insecurity nǹkan kan.
Ìjọba Tinubu ti task wọn. Àdúrà ní ká mọ̀ gbà pé orí ìjọba yìí ṣe. Báwọn kan máa ń sọ pé ìjọba Tinubu ò dáa, ẹ jẹ́ ká sọ pé ó yá gbogbo akátọ́ka ẹ̀, ta ló lè ṣe, ta la lè fà jáde? Sátìkù ni. Tá a bá fà Àtìkù jáde, orílẹ̀-èdè Nàìjíríà yóò wọ̀ sí ju báyìí lọ.
Ọ̀pọ̀lọpọ̀ àná, in fact, wọ́n tiẹ̀ mọ́ fẹ̀sùn kó Kàtìkù, wọ́n ní ṣe bó ti lọ́dún 8 ní VP.
Bẹ́ẹ̀ ni. Ní VP, kí ló tún wá?
No, wọ́n ní kí ló ṣe ń gbà yẹn náà ṣe ń sọ.
Kò sí nǹkan kan ní.
Tọ́rọ́ believe pé
Tí Peter Obi bá wá, irọ́ ló mú jáde. Ta la fẹ́ fà jáde pé kó wá ṣe ààrẹ fún wa ní ìsìn?
Ẹn tọ́pọ̀lọpọ̀ yẹn dẹ̀ náà ká sí, ẹn tọ́pọ̀lọpọ̀ yẹn náà ká sí tí wọ́n láwọn rò pé bóyá ó máa lè ṣe.
Bẹ́ẹ̀ ni.
Kò ṣe pé ọdún wo làwọn yìí náà?
2025.
25. Ah, ṣé wọ́n lè fẹ́ ẹ̀gbọ́n Sowore láàyè kódà 2050 ẹ̀yìn mo rò pé àwọn pípé lè fi lè fẹ́ ẹ̀gbọ́n Sowore.
Rárá. Ẹ̀gbọ́n Sowore wọn lè rúlu Lagos State.
Wọ́n tiẹ̀ ní káàtì ẹ̀pọ̀ fún wọn ní àti fún wọn gan ní problem.
Wọn lè rúlu Lagos State.
Pé tí mo tiẹ̀ béèrè ní pípọ́ tiẹ̀ lè rúlẹ̀ sí àwọn pípù yóò ní fún wọn.
Wọn ní fún wọn.
Torí nísìnyí ọ̀pọ̀lọpọ̀ wọn rò pé à tí Sowore bá wọlé ó lè jẹ́ kí, ṣùgbọ́n 25 la wà, 2050 èrò kan lè fún wọn o.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá fún wọn, tó bá fún Sowore, àwọn èèyàn bá rò pé à òun ò tí ì débẹ̀ rẹ̀, jẹ́ kó ṣe wò.
Ẹ̀gbọ́n Sowore Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bí kinní ṣe rí, àwọn bàbá yóò fẹ́ gbé kinní yẹn sílẹ̀ fún Sowore o.
Wọn lè gbélé, Aláàjì.
Ah, mi rò pé lè gbélé fún Sowore o.
Wọn lè gbélé. Kí gbogbo akágbárùkù ti Bọ́lá Ahmed Tinubu. Ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé ìjọba rẹ̀ ò dáa, ìjọba rẹ̀ ò dáa. Ta la fẹ́ tọ́ka sí tó lè ṣe tó lè dáa nísìn? Ìjọba tó wà ń bẹ̀, ká fi àdúrà ràn wọ́n lọ́wọ́ pé kọ́lọ̀ jẹ́ kí wọ́n ṣe kó dáa. Torí tá a bá wo ilé epo nísìn, gbogbo wọn ti ń ní tax lórí, òǹkàlùkù tó ń ní price ní filling station tó yẹ pé òǹkàlùkù ń ta tiẹ̀. Kò sí pé kò sí epo, kò sí kan mọ́ tó yẹ pé wọ́n á máa tò fún kíù nílé epo. Kò sí gbogbo yẹn mọ́. Díẹ̀díẹ̀ náà ni Nàìjíríà ò lè dá lọ́jọ́ kan. Díẹ̀díẹ̀ náà ni, Aláàjì.
Kò lè rárá.
Torí ká mọ́ parọ́ tán ra wa, Nàìjíríà ti ń bàjẹ́ bọ́ ní ìsìn. Èmi kò tí ì bí àkọ́bí tèmi.
Àkọ́bí dádì yìí gan complain.
Wọ́n complain gbà yẹn.
Àkọ́bí tí náà lọ.
Òbí gẹ̀ ti kọ́ nípa Nàìjíríà ṣe máa tó dá mi lójú.
Ẹ wo orin
Orin ti pẹ́. Bàrí kọrin, ó ti pẹ́.
Ẹ imagine.
Orí bíi 1970 Bàrí ti kọ́.
Àní tó fọ́ nínú orin àwọn bàbá yẹn, ẹlòmíà ní ẹ gàrí ₦1 ti di tán kínní kan wíyà ẹ̀yin ò sí ẹ̀ mọ́ kankan.
Aláàjì, kò sówó ńgbà yẹn náà ni. Àwọn tó ń kọ nígbà yẹn, wọ́n ti rí ọjọ́ ọ̀la ni. Ibi tó ọ̀la ń lọ náà ti rí tó ó yẹ ká bẹ́ẹ̀ ni.
Ìgbà tí dọ́là Ìgbà tí dọ́là di bíi ₦5, àwọn bàbá bá rí.
Ó kọrin.
Wọ́n kọrin ní pé iná fẹ́ jáde lẹ́nu wọn pé "Ah!"
Bẹ́ẹ̀.
Wọ́n kọ́ nìkan wípé ayé Nàìjíríà ó ti lọ sẹ́yìn o.
Láì mọ̀ pé ibi tí dọ́là ń lọ àti ẹ̀ tí mọ̀.
Wọ́n ní Wọ́n ní nígbà kan Tí gbogbo kìíní yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, wọ́n ní náírà ju dọ́là lọ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní adẹ̀lájú láti zero point kìíní kan, zero kìíní kan, ó dẹ̀ padà di 1 to 1, ₦1 to $1.
One. Àti wọn lé.
Wọ́n wá fi ilẹ̀ di 1 to 5 lásán. Nígbà yẹn làwọn pariwo sí pé, "Ah, wàhálà ti dé o, 1 to 5." Ẹ wo iye tí dọ́là
Tó bá padà sí 1 to 5 ní sáà mọ̀ dúpẹ́ ni.
Ah, kí láyé ọ̀sán ẹ mọ́tò wà ní 1,600.
Bẹ́ẹ̀ ni.
Ẹnì tó bá padà sí 500 naira A máa dúpẹ́, ṣùgbọ́n náà ti jìn.
gan.
Ẹ máa bọ̀rọ̀ yẹn.
Ọ̀nà ti jọra. Ohun tí mò ń sọ ní kúkúrú náà ni pé kí gbogbo wa ká mọ fàdúrà ran ààrẹ orílẹ̀-èdè lọ́wọ́ ni, kì í ṣe pé ká máa bẹnu àtẹ́ pé ẹ báyìí kásá báyìí káwòdì tí gbogbo ẹnu àtẹ́ táwọn búlù ààrẹ orílẹ̀-èdè, àjọ wà ń bẹ́ẹ̀ náà ni, gbogbo wa náà ni ó mọ̀ kàn. Ṣùgbọ́n àtàwọn ti ń fi àdúrà ran àwọn tó wà ń bẹ̀ lọ́wọ́ pé kí Ọlọ́run bá òkè kó fún wọn ní ọgbọ́n ìmọ̀ àti òye láti darí wa, kó fún wọn ní ẹ̀mí láti nífẹ̀ẹ́ aráàlú láti darí wa. Ìbá rò bóyá kò bá dá bẹ́ẹ̀ ju kàmú tó dábàá sọ pé ìjọba Tinubu ò dáa, ká tọ́ka ẹ̀ tá a fẹ́ kó wà níbẹ̀ tí ó ṣe dà kò sí.
Ta la fẹ́ dá?
Aláàjì, kò sí. Àtìkú ò lè ṣe kó dà èpè kọ. Peter Obi, wọ́n gbàjọba mọ́ lọ́wọ́. Ṣé El-Rufai ní wàá sọ́kò fẹ́ ṣèjọba fún wa, àbí ta la fẹ́ dárúkọ? Ṣùgbọ́n tí Tinubu tó bá tún wá ṣe tiẹ̀ tán o, kọ́ ló ń bá wa yan ẹni tí ó tún bá wa mọ́ tún orílẹ̀-èdè Nàìjíríà, torí díẹ̀díẹ̀ ni orílẹ̀-èdè Nàìjíríà yóò dà, kì í ṣọjọ́ kan, díẹ̀díẹ̀ náà ni. Kọ́lọ́ sì bá wa dá ogun tàjẹ̀ sílẹ̀ dúró tó ń ṣẹlẹ̀ ní Borno, tó ń ṣẹlẹ̀ ní Plateau, kí Ọlọ́run bá a dá dúró.
Àmín.
Aláàjì, lórí ọ̀rọ̀ Ọmọ tí wọ́n pa nìbàdàn, Aláàjì, mo ti gbọ́ gbogbo táwọn èèyàn ń sọ lọ́tún lọ́sì.
ọmọ tí ẹ yìnbọn pa.
Ọ̀pọ̀lọpọ̀ ń sọ̀rọ̀ bí ẹni pé n tí bàbá ọmọ yìí ṣe, àwọn yìí ṣe lẹ́yìn ìgbà tí ọmọ ẹ̀ gan kú, àwọn ẹlòmíì tún ti ṣe.
Bẹ́ẹ̀ ni, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn míì ń gbàbẹ̀ lọ́wọ́ ní one way.
Ìgbà tí èèyàn bá ṣe mistake Nàìjíríà, lẹ́yìn rẹ̀ àwọn Nàìjíríà tó máa mú mistake, wọ́n máa sọ̀rọ̀ bí ẹni pé àwọn ẹ̀ ṣe n tí òun tó ń ṣe. Ká máa gba one way ní Nàìjíríà, Aláàjì, normal thing ní fún wọn ní Nàìjíríà. Ká máa gba one way, normal thing ní Nàìjíríà. Ṣùgbọ́n àti iṣẹ́ ẹ̀ ti ṣẹlẹ̀ sí ọmọ yìí, ọ̀pọ̀lọpọ̀ jáde pé ní tí bàbá ọmọ yìí ṣe kò dá, kù díẹ̀ káàtó.
Wọ́n á ní gbogbo èèyàn ló lè ti
Lóòótọ́, ní tí bàbá ọmọ yìí ṣe ó lè kù díẹ̀ káàtó, ṣùgbọ́n ṣáà mọ iye àwọn tí ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti frustrate.
Tí wọ́n tiẹ̀ gba one way.
Tí wọ́n gba one way gẹ́tà ti frustrate, Aláàjì. Ọlọ́pàá wọ́n á da yín tó, wọ́n á gbàwé ọkọ̀ yín. Lẹ́yìn ìgbà tó bá ti wò pé wọ́n wá lọ kówé ọkọ̀ yín fẹ́ lòmíì, wọ́n á mọ̀ da yín dúró ń bẹ̀. Àwọn tí wọ́n gba one way gan, ǹjẹ́ àmọ́ bí ọlọ́pàá ti ṣe dá wọn dúró tó ti frustrate life wọn, tó ti waste time wọn? À ń gba one way Nàìjíríà, àfi tíjọba bá ṣe tún òfin ṣe o. Ṣùgbọ́n ní ọjọ́ ọ̀dọ́ tèmi, kì í ṣe pé èèyàn lù òfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti di bárakú ní Nàìjíríà pa à ń gba one way. Àìmọye nípínlẹ̀ Èkó bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ ń gba one way tá à ń rí, wọ́n ń gba one way. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ní ọjọ́ Monday, tábàtà sọ pé àwọn fẹ́ fọwọ́ òfin mú wípé arákùnrin gba one way, afẹ́ tẹ̀ lófin.
Ọ̀dà o, Pé ọkọ̀ pòfin mọ́ o.
Inú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà olúwàgbé tí ẹ̀ bá ti gba one way o, ìbọn ni kí wọ́n yìn pa.
Ẹ yìnbọn mọ́.
Níbo ló wà?
Tí wọ́n bá lè fi àwọn tí wọ́n bá lè fi hàn wá.
Bẹ́ẹ̀ni, inú mi dẹ̀ dùn pé àwọn ọlọ́pàá náà ni wọ́n gbé fídíò jáde, fídíò tó gbé jáde.
Ṣé ẹ mọ́tò fẹ́ ṣe?
Bẹ́ẹ̀ni.
Lójú ara wọn, wọ́n ń defend ara wọn.
Wọ́n ń defend ara wọn, ṣùgbọ́n wọ́n fi tú àṣírí ara wọn ni.
Because okay, ìgbà tó sọ wípé ọkùnrin yẹn lọ báyìí, àwọn cross ẹ̀, ó kọlù wọn, àwọn náà kọlù wọ́n, fi mọ́tò mi kọlù wọ́n, fi kan gba wọ́n, rún ra wọn, wọ́n rún títí tí ó tún sá fún wọn. Okay, àwọn aṣọ pé gbogbo tẹ́ ẹ gbé jáde yẹn á ti rí i, ṣùgbọ́n bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, òfin wo ló wá sọ pé tẹ́ ẹ bá ti léèyàn, tẹ́ ẹ bá ti bá ẹ̀yìn bọ́
Ẹ̀yìn bọ́ ẹ, ọkọ̀ tó dẹ́yìn mọ́mọ́ close range ní kí ṣe pé ipò ti lọ wọn rí mú.
Ah.
Lórílẹ̀‐èdè Ghana, ibi wọ́n tí wọ́n tó máa dá mọ́tò dúró tí yóò dúró, wọ́n á fi mọ́tò báyìí kí wọ́n lé e. Tí wọ́n bá lè rí mú, wọ́n á rédíò everywhere, wọ́n á dẹ̀ mú nọ́mbà ẹ̀. Wọ́n á dẹ̀ lọ fún search, wọ́n á dẹ̀ mú nọ́mbà ẹ̀. Kí ló dé tí wọ́n lè ṣe bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn ọlọ́pàá Nàìjíríà, gbogbo ọpọlọ wọn ni bá ṣe gba owó. Ọlọ́pàá Nàìjíríà, owó owó ni wọ́n ń gbà. Alájì kan pé ọlọ́pàá Nàìjíríà márùn jọ kan bí wọ́n òfin orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mọ̀. Kan tó ọlọ́pàá márùn jọ kan sọ òfin orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mọ̀.
Òfin dùn yìí, ọ̀rọ̀ ẹ̀yìn àti máa kan papọ̀.
Mo pàdé máa yẹn ní airport bẹ́ẹ̀ lọ́jọ́ wo, wọ́n wá ń ṣàlàyé Ọlájí Quadri ọlọ́lọ́pàá mi ọmọ national anthem.
Wọn aláàjì wọn àti owó national anthem wọn àmọ́ pledge, common national pledge gan wọn mọ́. ₦100, ₦200 tó fẹ́ gbà ló wà lọ́kàn wọn tó máa ti ń jí kúrò lé.
Alhaji Tajudeen.
Ní tó wà lọ́kàn wọn nìyẹn.
Akí Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, ẹ káàbọ̀
Kò sẹ́ni tí ò lè sọ tiẹ̀. Ẹ tọ́lọ́pàá bá dá dúró, tí ò bá dá dúró, wọ́n mọ̀ ní if you don't wait, I will shoot. Ní tó mọ̀ ń jáde lẹ́nu wọn nìyẹn.
Ọmọ, shut up, shut up.
Ọlọ́pàá Nàìjíríà mọ̀ sọ if you don't wait, I will shoot. Wọ́n mọ̀ kọ́ọ̀kì bọ́n.
Nígbà tí
Lórí tani? Lórí ẹ tó ń drive.
Nígbà tí ordinary sergeant bá ń sọ fún mi, "Hey, shut up." Ah, ẹ̀gbọ́n ẹ wá, ṣé ò sí?
Lórí ẹ tó ń drive.
Tani ṣé bàbá ilẹ̀ ní kó shut up bẹ́ẹ̀ yẹn? Ọmọ, hey, shut up. Nígbà tí yẹn kọ́ ọmọ ní kí nínú class tẹ̀wọ́n àbá wọn kékeré.
Ẹ ra àwọn ọlọ́pàá lójú.
Ọlọ́pàá dẹ̀ máa gba ẹlòmíì létí.
Ní àwọn wọ́n máa gbẹ́ lómi létí. Ara tá à ń sọ nìyẹn. Bóyá bàbá ọmọ yìí, ǹjẹ́ àwọn ọlọ́pàá ti ṣe frustrate ẹ̀ tó?
Ìbọn sọ pé week kan, ó ní last week sí ọjọ́ yẹn Ó náà gbowó lọ́wọ́ pé receipt yẹn òun dì káàkiri ni náà tó fi fẹ́ mú un lẹ́lẹ́kejì lọ́wọ́.
láti wọ́n sì gbowó lọ́wọ́ òun. Ó dẹ̀ sọ pé ibi tó máa ń gbà tó fi máa ń jọmọ lẹ́nu yẹn, gbogbo èmo yẹn sọ pé ibẹ̀ yẹn gbogbo àwọn tó ń gbàbẹ̀ wọ́n rí pàwọn lùfin, ó ti di bárakú mọ́ ṣe ń gbà nìyẹn.
Torí béèrè ni pé kò lè jóun nìkan nígbà wọ́n wo yẹn.
Ó tó Aláàjì kò tiẹ̀ jó nìkan ló ń gbà. Ṣé òfin orílẹ̀-èdè Nàìjíríà sọ pé ẹ̀ ń bá ti gba one way, ìbọn ni kí wọ́n yìn pa ni? Wọ́n á pa ọmọ ọlọ́mọ dànù, wọ́n pa ọmọ ọlọ́mọ dànù. Gbogbo àwọn náà tí wọ́n ń jáde, tí wọ́n ń bò wá báyìí pé òun lè ṣokú pọ̀ ọmọ tó bá já òun ló ṣẹlẹ̀ sí, ǹjẹ́ sáwọn náà lè jáde pé èmi mo dẹ̀ fà o?
Kò sẹ́ni tó lè sọ bẹ́ẹ̀.
Torí ẹni tí ó ń tọ́jú ọmọ lágbàtà tí kéré tí àwọn ti da ọmọ tó ti da ọmọ lẹ̀ sí lára, yóò wá rí kúlẹ̀, yóò wá lóun ó ti ọmọ sẹ́nu kú ni. Ṣé yóò lóun ó ti ọmọ sẹ́nu kú? Tí àwọn ọ̀pọ̀lọpọ̀ míì wọ́n nírora bí amúlára mú tó jẹ́ pé wọ́n á kàn mọ́ sọ tó wù wọ́n lẹ́nu. Ìgbà mi ó yẹ ká máa ṣọ́ra ọ̀rọ̀ ẹnu wa ká tó máa sọ, kọ́ ló máa fi ọ̀rọ̀ ẹnu kó máa fi bá wa jà. Torí bàbá tó mọ ẹ̀kú nìsín, ipò akàrí tó máa interview tó ń sọ̀rọ̀ ni o. Ipò tí ó wà bá Aláàjì ó wà tó lọ́wọ́ nìkan ló mọ̀ o.
Ṣé bàbá ọmọ?
Bàbá ọmọ, ipò tí ó wà tí ẹjú ti bàbá Mohbad lọ o. Ebi Mohbad kú náà sọ fún àwọn kí Mohbad kú, eléyìí wọ́n máa pa ọmọ lójú rẹ̀ mọ́ ni.
Ojú ti bàbá Mohbad lọ.
Tí ẹjú ti bàbá Mohbad lọ o.
Pa níṣẹ́jú ẹ̀, ó lóun jẹ́ tó ń sọ fún pé shut up àti keep quiet Àti pa àti kúrò lọ́dọ̀ àwọn tó yìnbọn.
Wọ́n á sọ pé that is see blood.
Ó lóun gbébọn ti wọlé bá ọmọ.
Ìbọn ti wọlé bá ọmọ.
Lẹ́gbẹ̀ẹ́ bàbá ẹ̀. Ìyẹn jẹ́ yọkan tọmọ tó kú tó ti affect ẹgbẹ́ ètò tó ń kọ wáyé
tó ń kọ̀ wáìkì lọ́wọ́. Ẹ mọ trouble tí ó mọ̀ wà lára bàbá àti àwọn ọmọ ẹ̀ tó kù ipe à wọ́n yìnbọn pa ọmọ.
Ìtàn yẹn ò dẹ̀ ní tán.
Àfi tí wọ́n bá lọ mọ́tò yẹn má láàjì, ìgbà gbọ́dọ̀ máa ti jókòó sínú mọ́tò yẹn.
Ṣọ́ọ̀kì nígbà tí ìbọn fẹ́ wọlé.
Ṣọ́ọ̀kì Ipe mo fẹ́ wọnú mọ́tò ló kù. Mo sọ pé tó ṣẹlẹ̀ sí bàbá ọmọ yẹn, ó ju ti bàbá Mohbad gan lọ. Inú mi dẹ̀ dùn yín táwọn ọmọ àwọn Ìbàdàn ṣe ń dán yẹn. Wọ́n gbé òkú ọmọ yẹn, wọ́n gbé lọ sí State House láti wọ́n lọ bá gómìnà pé nǹkan tí àwọn ọlọ́pàá ṣe rèé o.
Ìgbésẹ̀ tó gbé yẹn, ìyẹn ló ìyẹn tó perfect jù nìyẹn. Bẹ́ẹ̀ni.
Ètò tún dánwò tán tún ṣe rèé. A rẹ̀ láìkí bọ́ ṣe fi ọpọlọ àgbàgbé tí ó yẹ pé kì í ṣe pé à ń lọ sí governor's house office ló ń dabẹ̀rú, à ń jà, ń ṣe kankan. Àdúgbò pé àwọn Nàìjíríà wùwà rè níbẹ̀. Ó wá ku àwọn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti bá wa ṣètò tó àtètò yẹ.
Tí ò ní dàbí pé
Aláìsọ bá jẹ́ mi lèmi ò ní parọ́ o. Ẹ tó bá pààyàn nípa, ó yẹ kó pọ̀ náà dànù ni o.
A lè dàbí ẹ̀kọ́ fún ẹlòmíì.
Èmi ò rí Yes, èmi ò rí pé wọ́n fẹ́ máa ṣe investigation lónìí lọ́la, torí mọ́tò ń lọ lójúmọmọ láàárọ̀, kì í ṣe pé lóru. Tí bàbá wù yìí, kí ló dé tí ò lọ sí Sambisa Forest? Ẹ bá wọn Boko Haram pọ̀ nbẹ̀, ibẹ̀ ló yẹ kó transfer wọn lọ.
Ó dàbí wọ́n lè jà dáadáa o.
Wọ́n lè jà dáadáa, ẹranko ni wọ́n. Ó yá, wá lọ fẹ̀sẹ̀ àwọn ẹranko tó ń da orílẹ̀-èdè Nàìjíríà rú. Mọ́tò ń lọ lójúmọmọ ní after 7 láàárọ̀, ó dẹ̀ yìnbọn.
Ah, lásìkò tó lóko lóko tó lódò lọ sódò.
Alájẹ́ ìjà pa ọ̀tà ẹni tó yìnbọn yẹn kò wà ní normal senses. Àwọn tó ti mú gbogbo láàárọ̀ ni, torí báwo lọ́pọ̀ ṣe gbébọn láàárọ̀ kùtù, adé yìnbọn, kò ro tàwọn tó ti ẹ̀ ń kọjá ipe wọn lè bá yàn.
Wọ́n ní láàárọ̀ kùtùkùtù tó dẹ̀ ní.
Alájí mi, ó tọ́ ni, wọ́n ti jáfẹnu já láàárọ̀ kùtùkùtù, wọ́n ti mú, wọ́n ti jáfẹnu já wọn. So owó tí wọ́n gbà ni wọ́n lé lílé tí wọ́n lé màá yẹn lọ kí ẹ gbọ́ fẹ́ arrest ẹ̀. Owó ni owó tó fẹ́, àmì tó ti padànù, àmì tó ti arrest sórí owó lójú títì.
Ọlọ́pàá mi bàjẹ́.
Ọlọ́pàá mi àfọ́ side mirror onímọ́tò torí pé kò fún ní ₦100 àbí ₦200.
Tó ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká gba ọ̀dọ̀ yín wá. Àyè gbẹ̀ngbẹ̀, ẹ gbé sùúrù jẹ. Mo rí pé tẹ bá ní kẹ́ ẹ wo bọ́rọ̀ ìṣe ń ka yín lára, ẹ fẹ́ béèrè pé kí ló kù.
Ẹ̀gbọ́n ọmọ tí wọ́n pa nísìn kò lè èpè kan, kò lè pass WAEC, kò lè kọ yòókù mọ́.
Wọ́n ní kò tiẹ̀ lọ́mọ ni.
Aláàjì Kò lè, Aláàjì, kò lè kọ, kò lè lọ mọ́.
Bàbá ọmọ fúnra ẹ̀ gan Bàbá ọmọ fúnra ẹ̀ gan Kí bàbá ọmọ kẹfẹ́ máa ṣe lásìkò yìí tí bírèèni ẹ̀ máa wà ń bẹ̀ ní bàbá tó bí ọmọ.
Mọ́tò wo náà fi gbé lọ? Ibo ní bẹ́ẹ̀ ni. Lásìkò bẹ́ẹ̀ ni.
Tó ẹ̀yin aráalé àti sójú òpó lẹ̀, ẹ bá wa dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ kásáré jọjọ, torí àfẹ́ pẹ́ lórí ẹ̀, adẹ̀fẹ́ kẹjẹ́ kájọ sáré gbé yẹ̀ wò, torí gbà míì wà tó jẹ́ pé Ọlọ́run má ṣe.
Tàbá wọn sọ̀rọ̀ òfin Nàìjíríà, tàbá sọ pé òfin kan wà.
Ẹ wo
Òfin àgbà one way ní Nàìjíríà kì í ṣòfin.
Ẹ wo ọkùnrin tán pe orúkọ ẹ̀ ní, ẹ wo ọkùnrin tán pe orúkọ ẹ̀ ní president Russia yẹn.
Bẹ́ẹ̀ni.
Ó sọ̀rọ̀ kan. Hello, ìyá àwọn boys kan yìí. Ah, Yorùbá ní kẹ́ ẹ sọ o, Yorùbá ní kẹ́ ẹ sọ, Yorùbá ọ̀hán ọ̀hán ọ̀hán, Yorùbá ní kẹ́ ẹ sọ ọ̀hán. Àǹtí Mọ̀dínà, ẹ kújọ́ mẹ́ta.
Sir? Yes, sir.
Àwọn boys ńkọ́?
Alhamdulillah, sir.
Ẹ bá wa kí àwọn boys
Yes, sir.
àti mọ́mì.
Yes, sir.
Tó ọ̀rọ̀ ìbọn tí wọ́n yìn là ń sọ lọ́ba yìí o.
Right. So, okay, one, àwọn ọlọ́pàá yẹn, wọ́n ní common sense because any excuse tó bá fẹ́ make kò make sense right now. Even though tẹ́ bá wà frustrated, it's not for you pé kẹ́ máa yìnbọn at the wrong place. Okay, everybody makes mistakes.
Àbí?
Or even though, okay, right, one way, everybody do it. Even go, àwa náà tá à ń gbé ní US, I know, we sometimes a máa go against the rules and regulation. Nobody's above mistakes. But it's not for you pé kí a máa yìnbọn unnecessarily. It's not like ẹ̀ ń chase àwọn olè or anything.
Olè.
So one deserve to get in trouble for that because everybody tó bá lọ sí one way, it's either kẹ́ fún wọn ní ticket or kẹ́ gba, like how they be saying, ẹ arrest wọn, kẹ́ mú wọn lọ sí station, but kì í ṣe pé for you to be shooting.
Station.
That's irrelevant, kò make sense. And of course, àwọn the father and the sibling of ọmọ tí wọ́n pa yẹn, wọ́n máa wà traumatized because there's nothing's going to be stable for them anymore.
Ah.
The fact ni pé a murder was happened in front of them.
Ah.
Ah.
That's homicide. So now it's going to be a life problem for them. It's like now they feel like their life will be threatened because of what they see táwọn ọlọ́pàá ṣe. So to me, àwọn ọlọ́pàá wọ́n ní láti get in trouble for that. So wherever the governor, àbí whatever, even the president needs to step in. Wọ́n ní láti step in because it's like, for example, last year, lady kan ó pe àwọn ọlọ́pàá due to situation tó ń ṣẹlẹ̀.
Okay.
Lady yẹn ló pa àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá yẹn wá wá sínú ilé ẹ̀.
Okay.
They was discussing about what happened.
Okay.
One of them ó wá tún sọ pé lady yẹn tún threaten òun, threaten by that lady. Ó dẹ̀ shoot lady yẹn nínú ilé, ó dẹ̀ pa.
Okay. Ah.
But of course, President Joe Biden, he stepped in. He stepped in. So now the governor at the police, I mean, at the police station, at the, what is it called? I mean, the president of the, I was going to say United States, sorry, the president of Nigeria, they need to step into this matter. And àti àwọn youth, wọ́n ní láti máa gbà. The same way táwọn America tó ṣe nígbà tí Floyd May, I mean Floyd, they need to do the same thing, that we're not going to agree.
Floyd, yes.
You can just be killing people because you think you have the power. That's not power. That's not power. So now, I'm telling you, they need to fight. And I mean, and what they need that is sue that state, Ibadan. They need to sue them. I don't, you know, I understand in Nigeria, they don't follow the rules and regulation and the law, which is messing up the country right now. But they need to sue because everybody needs to know that they know their rights in that country. When they like to sue the governor, they need to sue that governor, and they need to sue the police of, I mean that station or wherever the police came from. They need to fight for their rights and let them know they know their rights and they're gonna stand by their rights.
Okay.
So that police officer, one need láti like strip him off his police officer duty or whatever they call them.
I don't know whatever police officer that they call themselves, they need to take them off because whatever they do right now, they need to start. Everything needs to be recorded. It's like, for example, on Tuesday, mo já no red lights. I didn't know pé police officer wọ́n wà ní ẹ̀yìn mi.
Ẹ jáná.
Yes.
Ah, a máa fine yín o.
Red light.
A máa fine yín o.
Àwọn àgbà
So mi mọ̀ pé police officer wà ní ẹ̀yìn mi. Mo tún wá gún phone dání.
Ah.
So that's two offence right there that I got.
Two offence.
Now, but wọ́n fún mi ní wọ́n fún wọn sọ pé mo mú phone dání, sọ pé yes, I did. But mi sọ lórí phone, they said they see it, but they could give me 5 points on my license. But because they was nice to me, they told me that they're gonna let that ticket go. But they gave me $300 for red light ticket.
$300.
$300 for red light ticket. I was upset because mi sọ pé mo ti $300, but I can't. There's nothing I can do. I have to pay it.
Ẹ mọ̀ sọ díẹ̀ díẹ̀, a mọ̀ gbà lọ́wọ́ yín díẹ̀ díẹ̀, mọ̀ wọ́n rí.
That's why I'm have to do payment plan because that's too much. I have other things to do. So that's, you see, like for example, God forbid they was to do something to me. So that's why I said that they need to know the rules and regulations. So that's just the little thing I have to say. They need to fight for that because it's like a life threatening and it's a life trauma for all of them, even for us. Even me that I'm coming to Nigeria with my children, I'm scared. I'm scared.
Ó tó bẹ́ẹ̀, mi ní parọ́ fún yín, ó tó kéèyàn scary.
So that's just why they need to do better in their country. I'm sorry, but thank you for giving me the opportunity to talk.
Ẹ ṣe jàre àtúwọ̀dì náà, ebó náà ní jàre, ebó náà ní, ebó náà ní.
Ẹgbẹ́ tí wọ́n sọ, Aláàjì, wọ́n láwọn kọjá náà.
Ẹ rí i
wọ́n jáwé fáwọn káwọn lọ sanwó.
Something similar ó ní nǹkan tó sọ yẹn. Kí ló tó ọlọ́pàá tó tẹ̀lé lẹ́yìn kò ṣe yìnbọn mọ́tò wọn lẹ́yìn?
Kò ṣe yìnbọn mọ́tò.
Ọmọ pé tó ń ta nìyẹn.
Aláàjì, mo sọ pé ká kọ́ ọlọ́pàá márùn sílẹ̀ pé ẹ sọ òfin tó lòdì sí àwọn ọlọ́kọ̀. Wọ́n ní ìmọ̀, Aláàjì, ₦100, 200 àtàǹgbà yẹn ó ti wà lọ́kàn wọn. Wọ́n mọ òfin kankan lẹ́yìn ₦100, ₦200. Aláàjì, ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá láràárọ̀ wọ́n ń já sachet mu. So ọlọ́pàá tó ń já sachet mu láàárọ̀, báwo ni ó ṣe fọkàn síṣẹ́ lójú títì?
Ọlọ́pàá tó ń jà tó ń jò ó.
Tó ń já mu láràárọ̀ kùtùkùtù, báwo náà ṣe pọkàn pọ̀ pẹ̀lú àwọn tó ń lọ, àwọn ẹni ẹlẹ́ni tó ń lọ bí iṣẹ́ oúnjẹ òjò wọn láàárọ̀? Ẹ dá wọn dúró, ẹ wo sí táìmù wọn.
Hello ma.
Hello, Alhaji.
Yes ma.
Sir.
Ẹ káàbọ̀ ma, akọ̀wé àgbà.
Ẹ kú àtàárọ̀.
Akọ̀wé àgbà yẹn, káàbọ̀ sórí ètò ma.
Ẹ ṣé o, Alhaji.
Àǹtí mọ́ọ̀dì náà gan pàpà já iná mà, àǹtí mọ́ọ̀dì gan jáná.
Àwọn gan tí wọ́n bá náà kọjá.
Alhaji, ṣe rí number one, kò ní ibi tá a wà yìí. Mo máa ń sọ àwọn nǹkan kankan wípé lẹ́yìn pé èèyàn ṣẹ̀ níbí báyìí, tó bá ṣẹ̀, kán dẹ̀ mọ̀ pé ìjìyà wà fún un. Wọ́n á jẹ́ kó fèsì kìíní yẹn tó bá yẹ pé lóòótọ́ ló ṣe. Number two ni wípé wọ́n máa ń fún àwọn èèyàn ní benefit of the doubt. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ kan. Irú nǹkan tí àǹtí Mọ̀dínà sọ láìpẹ́ yìí, ìkan ṣẹlẹ̀ níjẹta tán ṣò lórí tí mo lísì sórí news wa, local news wa ń bíbá ẹ̀, ni pé bọ̀bọ́ yìí, àwọn méjì náà fi ṣe example. Ìkan jáná, wọ́n á gbé màmá ẹ̀ lọ fún wọn fún ní ticket, just like nǹkan tá àǹtí Mọ̀dínà sọ. Ìgbà kan dé kóòtù lọ́dọ̀ judge pé kó wá fún hearing ní case yẹn, torí tẹ́lòmíì bá kọ̀ tó bá lòun ò sanwó, wọ́n á ní kó appear in court, wọ́n á dẹ̀ gbọ́ àlàyé ẹ̀. Ìgbà tán dé kóòtù, wọ́n wá play video iná, ṣe mọ̀ pé kámẹ́rà wà ń bẹ̀ yẹn, wọ́n wá play ẹ̀ fún everybody tó wà àti fún ẹni tán defendant tán gbé wá. Ó wá mọ́mọ dání, ọmọbìnrin lọmọ yẹn. Judge wá pe ọmọ yẹn pé kọ́mọ yẹn wá. Ó wá bí ọmọ ẹ̀ léèrè pé ṣé ọmọ wá ẹ̀ tí àwọn fi wà ń bí? Ọmọ yẹn ní yes. Ó ní kí ló rí sí i?
Ẹ wo bó ṣe ń treat ọmọdé, wọn fẹ́ káyà rè ó máa já tàbí kó máa sunkún.
Wọ́n wá play video yẹn fún wọ́n wá bí ọmọ yẹn léèrè pé ṣé màmí ẹ̀ jáná àbí kò jáná? Ó ní rárá. Wọ́n tún wá tún play fún, wọ́n wá ṣe slow motion ẹ̀, judge yẹn tún wá play ẹ̀ fún pé ṣé màmí ẹ̀ wà guilty, pé ṣó jáná yẹn? Ah, ó wá ní lóòótọ́ ni. Ó ní ó dúró kó tó wá move on, kó tó já iná yẹn, pé kì í ṣe pé ó sáré já iná yẹn. Wọ́n wá sọ pé iye tí wọ́n fẹ́ san fún tí màmá ẹ̀ fine tán fine ní $100. Wọ́n wá bọ́ ọmọ ẹ léèrè pé kí ló fẹ́ káwọn ṣe. Ah, ó lóun fẹ́ kán ní mercy fún màmá òun onítorí pé kì í ṣe pé mọ̀ọ́mọ̀ já iná yẹn.
Jọ́ọ̀jì para tó ń béèrè lọ́wọ́ ọmọdé pé kò nǹkan tó máa jọ́ọ̀jì ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. lórí Local news, ó wà lórí local news wa, ibẹ̀ ni mo ti wọ́n gbé sórí YouTube.
Nàìjíríà ò ráyè.
Wọ́n á bi ọmọ yẹn léèrè pé èló ni kí màmá ẹ̀ san. Ọmọ yẹn ṣàdúró títí. Ọmọ yẹn ní òkè kán jẹ́ kó san $20. Judge dẹ̀ ó dẹ̀ ṣe gbà wọn. Ó ní òun appreciate ẹ̀. Ìyá ẹ̀ gan wò ó, kò mọ tán mo fẹ́ sọ. Judge yẹn ní òun ní kán san, pé kí màmá ẹ̀ lọ san $20, kó má san $100. Ṣé tí wọ́n mọ tó ṣẹlẹ̀, Aláàjì? Ní ara àwọn ọlọ́pàá tó wà nínú, lára àwọn tó jẹ́ pé court staff tó wà ń bẹ̀, ẹni kí náà ṣe? Wọ́n ní pé kí ọmọ yẹn máa lọ, pé àwọn á san $20 yẹn on behalf of ọmọ yẹn.
Bẹ́ẹ̀ni. Ah, kò tó parí, ọmọ tó gbẹ̀bùn kún nǹkan tù.
Bọ́n ṣe bí judge yẹn ṣe rí ọmọ yẹn, congratulate ọmọ yẹn. Ìgbà tí ọmọ yẹn wá sọ̀rọ̀ tán, ọmọ yẹn wá sọ wípé ó sọ fún judge, ó ní màmá òun máa sáré lọ, ó lóun ní appointment surgery.
Ṣẹ́dúgbọ̀n nǹkan.
Ó ní nítorí ẹ̀ ni màmá òun fi wò ó pé
Ṣé ẹ̀ pé torí pé wọ́n listen sí ọmọ yẹn náà fi ń mọ gbogbo àwọn nǹkan wọ̀nyẹn.
Wọ́n sí ọmọ yẹn. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, Aláàjì. Ní judge yẹn wá sọ wípé ọmọ yìí wà intelligent, pé ká máa wo ọmọ kékeré. Ó ní ló bá yẹ pé màmá ẹ̀ ṣàìdá, bó ṣe máa testify against màmá ẹ̀ nìyẹn.
Òótọ́ ni.
Wọ́n tún gbé similar wọn wá, ọkùnrin lélẹ́yìí, Aláàjì. Judge yẹn, the same judge yìí ni ó tún pe ọmọ defendant wá. Ó ní ṣé bàbá ò jẹ̀bi? Ìyẹn ọmọ yẹn ní bàbá òun ò jẹ̀bi. Ó ní it's not guilty. Wọ́n play kinní fún ó ní bàbá òun ò jẹ̀bi. Aláàjì, wọ́n dá case yẹn nù ni.
Jọjà ẹjọ́ máa lọ torí ọmọdé.
Bẹ́ẹ̀ ni. Ó ní wọ́n fine gbà. Ó ní my father is not, ó ní it's not guilty, pé don't
Ọmọ ní pé bàbá àwọn jẹ̀bi.
Àwọn cherish ọmọdé nìyẹn, ọmọdé tẹnìkan yìnbọn pa yẹn lódìdí jọ́ọ̀jì ló cherish yẹn.
find him guilty, because wọ́n believe wípé ọmọdé ò ní parọ́. Kì í dẹ́ ṣe pé bàbá ẹ̀ ló sọ̀rọ̀ sí lẹ́nu. In fact, ìgbà tó ń lọ sí court gan, bàbá lè má mọ̀ pé judge máa pe ọmọ wá síwájú.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣeé ṣe pé bóyá wọ́n gbọ́ ọmọ yẹn lọ sí school. Ó ṣeé ṣe pé bóyá pé ọmọ yẹn ní sporting event after school ló ń gbé lọ. Ó dẹ̀ ṣeé ṣe pé ẹni tó run against the light, ó ti dé ẹnu kíní yẹn tán, zebra crossing yẹn tán, kíní yẹn tó change, so kò lè reverse sẹ́yìn, òun láti lọ. Ṣẹ́rí Aláàjì, mo dúpẹ́ lọ́wọ́ yín o fún nǹkan tẹ́ ń gbé wáyé and gbogbo ìdánilẹ́kọ̀ọ́. Mo dẹ̀ dúpẹ́ fún àwọn ìyá àwọn boys fún example tán ṣe. Ṣẹ́rí pé wọn ò parọ́ mọ́ra wọn,
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àǹtí mọ́dínà, ẹ lọ sanwó àmọ́ gbà lọ yín díẹ̀díẹ̀.
wọ́n dẹ̀ sọ bí ọ̀rọ̀.
$800.
Ṣẹ́rí pé wọ́n sọ bí ọ̀rọ̀ ṣe jẹ́.
Bẹ́ẹ̀ni.
Now, à ń sọ wípé bàbá tí ọmọ ẹ̀ ṣe jàǹbá n tó ṣẹlẹ̀ yìí, lóòótọ́ ó lè jẹ̀bi, lóòótọ́ ó lè gba one way, but ẹ jẹ́ ká wo society tá a wà ní Nàìjíríà yìí. Nǹkan tó jẹ́ pé is illegal àti normalize it, everybody ti rí as a normal thing.
Bẹ́ẹ̀ni.
Then irú ìrẹ́pọ̀ wo ló wà láàrin àwa àti ìjọba, yálà àwọn tó jẹ́ pé wọ́n ní uniform ni o àbí tí wọ́n ní uniform?
Bẹ́ẹ̀ni.
Nítòótọ́, bàbá ọmọ yìí lè jẹ̀bi pé ó gba one way, but Alhaji, ṣé oògùn orí fífọ́, oògùn orí bíbẹ́ ni oògùn orí fífọ́ ni?
Owó fífọ́ ni.
Àbí rárá mà, kò jẹ́ mọ́ rárá.
Then ṣé rí Ayébọ̀bọ̀ ṣàlàyé ọ̀rọ̀ kan pé ó ṣẹ̀ sápá nílé ni. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé lára àwọn aráàlú ń gbà míì, tá a bá wà under pressure, tá a bá wọ public transport, lamania ẹ gba bíbá yìí, ẹ ṣe gba bí àbẹ́ gẹ̀ẹ́tì nǹkan tí mo sọ.
Bẹ́ẹ̀ni, òótọ́ ni mà, òótọ́ ni mà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni mà.
Eléyìí ó wáyé ni àkọ́ra wa pé ká máa hùwà bàjẹ́. Kò dẹ̀ sẹ́ni tó support bàbá yìí pé ó ṣe gba one way. Lábẹ́ òfin, ìjìyà tó tọ́ ni ò bá lọ face. Ṣé bẹ́ẹ̀ gbọ́ tó sọ pé jókòó òun lọ sọ́nà airport, òun lọ síbi ọ̀dọ̀ ọ̀rẹ́ òun kan tó ń ta mọ́tò, ó ní kóun lọ bóun bo mọ́tò kan àbí nǹkan. Ó láwọn dẹ̀ park síbẹ̀, òun nìkan kọ́ lòun park síbẹ̀, ó láwọn méjì náà já ticket fún tóun lọ sanwó ticket wọn.
Ìyẹn sì wà lára ètò gbé kiri, ìyẹn wà lára ètò gbé kiri.
Aláàjì, ìyẹn sì wà lára ẹ̀ tí ò dẹ̀ ń ṣe pé bóyá ó ń drive. Ó láwọn dẹ̀ pọ̀ táwọn park síbi táwọn park sí yẹn. Now, ó wá gba one way, ó ń lọ. Aláàjì, ẹ wo àwọn traffic agency, OYTMA or what have you tán pera wọn, ẹ wo àwọn bíi mẹ́rin àbí mélòó tán lé mọ́tò ẹyọ kan. Number one, àwọn gan endanger life ara wọn.
Àwọn fẹ́ defend ara wọn náà fi gbé kiri yẹn jáde o.
Yes,
Fídíò, bẹ́ẹ̀ni.
Wọn àmọ̀ pé yẹn ló máa wá wọ̀sì.
you are trying to exactly, you are trying to carry out your duty, but ohun tó ṣẹlẹ̀ ni pé ẹ̀yin lè bá wá jàre máa yìí, bí ìgbà tó jẹ́ pé ẹ̀yin gan lẹ́lẹ́ sí ẹnu kú, because tó bá ní good lawyer, á fight case yẹn. Yes, ó lè ti ṣàṣemáṣe pé ó ti ṣẹ̀ sí òfin traffic offence. State Traffic kìíní ni agency lẹ jẹ́. Even àwọn tó jẹ́ road safety marshal, wọn ò fún wọn ní agbára lábẹ́ òfin láti gbé ammunition. Ibi tí màá yín dẹ̀ gbà, ibi táwọn ò bá ti dúró de máa yẹn ni pé number one, ọ̀nà free, kì í ṣe pé hold up wà, kì í ṣe pé traffic wà. Now, tẹ bá dẹ̀ mú tí ò dúró, tẹ bá mú plate number ẹ̀, tẹ bá ní kókó lọ san fine, tẹ sue ẹ̀ sí court, ẹni nǹkan tó bá fẹ́ fi ṣe pé ok o, ohun tó fi mú òun gbà, wọ́n á listen sí. Tó bá jẹ́ pé nǹkan tó wà sensible ni, tó bá tiẹ̀ máa ní kó sanwó, wọ́n á sì fún ní warning náà ni pé má ṣe rú ẹ̀ mọ́, kó lọ sanwó ìtanràn.
Kódà kan dá irú rẹ̀ dúró, tó bá fún ọ lẹ́ excuse pé àwọn ọmọ mi ti pẹ́ ní school tán lọ ni mo ṣe ń rush.
Wọ́n á ṣèṣe gbà nù o.
Ó yẹ kán permit ẹ̀.
Ó yẹ kán permit ẹ̀, ṣùgbọ́n Nàìjíríà, wọn ò ní fílẹ̀ tí wọ́n hàn yín mọ́ ni o, àwọn ò ní gbà tí
Alhaji, ẹ wá ayé yẹn dá. Now, ẹ wá wò ó, ẹ̀yin bíi mọ́tò bíi mẹ́rin márùn-ún ó lé mọ́tò ẹyọ kan. A sọ pé nǹkan tí màá yín ṣe, a encourage bad habit or ká máa flout to rule and order, no, but máa yìí tó ti jẹ̀bi, ṣé kò ti jàre wọ́n sì ń gbà tẹ́pọ̀ mọ́?
Bẹ́ẹ̀ni.
Aláàjì, tó bá jẹ́ pé níbi tí ìlú táwọn ìjọba wa tó ń travel káàkiri, tẹ̀dẹ̀ ń send àwọn people yìí lọ fún training, tó bá jẹ́ pé kíní yìí ń sìn ká ní good structural system or systemic structure tó fẹsẹ̀ lélẹ̀ ni, ṣé ó pọ̀ jù, especially ẹ wo bí títì yẹn ṣe wide, ká ní kámẹ́rà ní gbogbo ojú ní, even ní ibi tí iná wà, tí kámẹ́rà wà ń bẹ̀, tó jẹ́ pé tó bá ok, ẹ wo irú àwọn táwọn ń sọ yìí, ṣe bọ́ ọlọ́pàá ò lé wọn, iná lásán ló mú wọn. Wọ́n dẹ̀ ti show ní ọ́fíìsì àwọn ọlọ́pàá, traffic transportation agency, wọ́n dẹ̀ ti issue ticket fún wọn. Èyí tí ọlọ́pàá bá rí, tó bá ti gbogbo system, gbogbo information wa, tẹ bá ń lọ lórí títì, tọ́lọ́pàá bá ti kọjá lẹ́gbẹ̀ẹ́ yín, even kẹ́ má ṣe anything, ó ní right láti run nọ́mbà yín for any, àwọn ọlọ́mọ reason tó máa fi run ni. But tó bá ti run ẹ̀, tó bá ti rí pé ẹni yìí kì í ṣe ẹni tó yẹ kí n dá dúró, ó lọ nìyẹn. Tó bá dẹ̀ máa dá yín dúró, wọ́n máa flash fún yín ni. Ẹ ti mọ̀ pé wọ́n ní kẹ́ pull over nìyẹn. Ẹ dẹ̀ pull over síbi tí safety wà lẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n á dẹ̀ balẹ̀, wọ́n á bá yín sọ̀rọ̀ bọ̀ ọmọlúwàbí. Èyí tó bá lo force fún yín, ó lọ fèsì ìdájọ́ ẹ̀. Aláàjì, mo tún rí nǹkan tó jẹ́ pé bọ̀bọ́ yẹn, olórí ọ̀kadà lòún wà, police commissioner lélẹ́yìí níjẹta, lórí local news wa náà mo ti rí. Bọ̀bọ́ yẹn ò mọ̀ pé police commissioner ni, kò mọ̀ pé ọlọ́pàá ni. Ìyẹn ló wà lórí ọ̀kadà, bóyá delivery man ni, bóyá yẹn náà rán ní light ni. Ìyẹn ọlọ́pàá yẹn wá lè dé ibi tó ń lọ. Ìgbà tó débẹ̀, bó ṣe gbébọn sí lójú nìyẹn. Ó wá fi eékún ẹ̀ ní ẹ̀, ó fi pinch ẹ̀ mọ́ ọ̀kadà ẹ̀. Ìyẹn wá wò pé kí lòun ṣe, ó ṣàn try pé ah, báwo lòun ṣe ìbọn kẹ̀ lójú ayé. Ká tó wí ká tó fọ̀, ìgbà tó ń gbé bọ̀bọ̀ tọ̀rọ̀ dé ilé ẹjọ́, ṣe mọ̀ pé traffic, pé ó beat iná traffic light ní nǹkan tí wọ́n fi lè fún ẹ. Tún wá wọn tó lé o, police commissioner kò dẹ̀ wọṣọ ọlọ́pàá, mọ́tò ẹ̀ kò ní signal, kò ní sign wípé mọ́tò ọlọ́pàá ni, kò dẹ̀ ní siren lórí pé bóyá tó bá tiẹ̀ ring siren fún á lè dúró. Ìgbà tán dé kóòtù, wọ́n ti dẹjọ́ yẹn nù, Aláàjì. Ṣe mọ̀ pé police commissioner yẹn, despite the fact pé offence tẹ́ mu fún bicycle rider yìí wípé bóyá ó beat traffic light, Wọ́n dẹjọ́ yẹn nù ìkíní.
traffic light.
Wọ́n tún ti wá relieve police commissioner yẹn. Ó wà lórí Fox News lọ́dọ̀ wa ń bì. Wọ́n ti relieve ẹ̀ of his duty. So what are we talking about ní pé ṣẹ́rí, two wrongs can never make a right. Yes, maybe in no situation, bóyá bàbá ọmọ yìí jẹ̀bi, gbogbo àwọn way ẹ lè sọ pé nǹkan tẹ̀ ń jà fún náà ni pé safety, kó má tún fi tiẹ̀ kó bá ráàlú. But báwo náà ṣe ní audacity, Alhaji? Ẹ wo Jágàmù, wọ́n gbé, kì í ṣe ọlọ́pàá kan ló ní ìbọn yẹn lọ́wọ́ tó gbé irú bóyá A15 rifle or whatever tó gbé dání, tí àwọn èèyàn ń lọ lọ́tún tán lọ lọ́sẹ̀. Tó bá jẹ́ wípé bíbọn yẹn ṣe jáde lára ọmọ yẹn, ó tún lọ bá àwọn passers by, ògùn Obama di púpọ̀ àbẹ́ mọ̀ pé possible tó máa tún gba ara ẹnìkan jáde, tó máa tún lọ wọ ara ẹlòmíì. Now, pẹ̀lú gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀ yìí, tábà wá ń sọ pé bàbá ò ṣe dáadáa, number one, the issue kọ́ nìyẹn. The issue ni pé ká sympathize pẹ̀lú bàbá ọmọ yìí. Ọmọ tó kú òun là ń sympathize. Bàbá wà at fault, no doubt, but ṣé àwọn ọlọ́pàá wa, ṣé code of conduct àbáwọn security agencies ta ní, ṣé ohun tí code of conduct wọn tó sọ fún wọn nìyẹn? Ṣé training tán ní? Ṣé àwọn ìjọba wọn sọ pé kí àwọn ọlọ́pàá àbí traffic agency kó máa gbébọn tẹ̀ láwọn èèyàn?
Láì lọ sójú ogun, láì sí ní Sambisa. Ẹ wá ń sọ pé ọlọ́pàá ń sọ pé òun fẹ́ yin táyà mọ́tò. For goodness sake, why do you have to shoot? Why do you have to pull the trigger in the first place? Ẹ̀yin bíi mọ́tò bíi ọlọ́pàá méjì àbí bíi mẹ́ta yàtọ̀ sáwọn traffic agency tó wà ń bẹ̀ lẹ́wà ń bẹ̀. Ẹ ṣe fi máa yẹn lẹ̀ kó máa lọ lọ tiẹ̀. Ẹni tó sọ pé ẹ ti fóun ní ticket tẹ́lẹ̀, ẹ ti ní information ẹ̀ lọ́dọ̀ yín. Tó bá jẹ́ pé gbogbo corruption tó ń lọ, àwọn ibi tó yẹ kán fi tún ìlú ṣe, táwọn kan amass wealth into their pocket, tá a ní CCTV camera, tá a ní good database system, ṣebí ẹnu pé kí àwọn traffic oilman yẹn kán run plate number ẹ̀ ni, kọ́ dẹ̀ ní kó lọ san owó ìtanràn, ó kàn sùn ẹ̀ sí court tí ò bá wá sanwó. Now, ń tẹ́ ẹ ṣe protection tẹ́ ẹ sọ pé kó má fẹ́ pa aráàlú lára, ẹ̀yin náà lẹ́tún wá go against it. So kí ni nǹkan tá a fẹ́ sọ? So ṣé máa yẹn ò ti jàre wọn? So sometimes, ìgbà míì, kì í ṣe pé wàdùwàdù la máa fi ṣe nǹkan. Tóun bá ti wrong, ẹ̀yin tẹ́ ẹ lè correct tó ń sọ pé kẹ́ ẹ execute law, ẹ̀yin ẹ̀ tún gbọ́dọ̀ ṣe the same thing táráàlú ń ṣe. Ẹ̀yin náà sọ pé kẹ́ ẹ execute, pé kẹ́ ẹ fi òfin lélẹ̀, òfin tẹ́ máa fi lélẹ̀ ní kẹ́kẹ́ jẹ́ kó mọ̀. Ah, báwo la ṣe lè mú? Bí kẹ́ rédíò àwọn ọlọ́pàá mi tó wà wájú ni, bí kẹ́ rédíò àwọn other traffic agency tó wà wájú ni. Ẹ ṣe yẹn, ọlọ́pàá kàn débẹ̀ just because wípé ẹ kò ẹ rí bí mú, ó fẹ́ máa sá lọ, ẹ pull trigger. Now, whether you did it intentionally or unintentionally, ẹ wo nǹkan tó result sí. Ṣọmọ yẹn ṣe dá padà mọ́? Etí tó bá dẹ̀ gbà lọ́kọ́ ló máa gbá bọ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́nìkan kan, we are all human being. Àwọn tó bá láròjinlẹ̀ náà máa sọ pé bàbá yẹn jẹ̀bi, ó gba one way, but ìtara bí amọ́ tó máa wá sára everybody ni pé ó gbẹ̀mí lọ́mọ lẹ́nu ọmọ yìí. Wọ́n á ní ṣèwọ́ náà ní kò bímọ ni.
Wọ́n á dẹ̀ bí ẹ pé ṣé tó bá tiẹ̀ gba one way, ṣé ìbọn yíyìn ló ṣẹ́kù?
Pé ṣé àwọn tó Ìbọn ló kàn.
Ah.
Mi ìmọ̀rú orientation tí àwọn security outfit wa, Alhaji, so tabaníkà dálẹ̀ àní kúrò lẹ́nu ẹ̀. So many things wọ́n kàn dá yín dúró for no reason. Nígbà tí mọ́tò ṣì wà ní ₦20 lọ́nà ọkọ̀ ọjọ́ roundabout yẹn, Alhaji, ọlọ́pàá ti pa àyàn dáńfó driver just because pé ó dá dúró fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Ṣé àdàmọ̀ pé àwọn yẹn wọn ò ní gbà? Èyí tí ò bá fẹ́ san fún wọn, ó máa ti jàbọ̀ lẹ́nu.
Mami, ṣe rántí last year December, ọlọ́pàá tó pa olóyún, pregnant woman, níjọ́ ọdún tí
So
Bẹ́ẹ̀ níjọ́ láti church Christmas.
wọ́n ń bọ̀ láti church Christmas, torí pé ó dáná tó béèrè owó, ó dẹ̀ pull ìbọn, ó dẹ̀ pa ìyàwó ẹ̀.
Alhaji, I encourage habit tí ò dáa. Ayé bọ̀bọ̀, recently, bóyá kò tí ì lè ju bí oṣù kan àbóṣù 2 lọ, ṣe wọ́n sọ pé àwọn convoy tó ń tẹ̀lé First Lady Madam Olúrẹ̀mí Tinubu, ṣe wọ́n pa ọmọ kan, ọmọ kékeré kan.
Bẹ́ẹ̀ni.
Ṣàgbọ́mọ́ ni? Ṣàgbọ́mọ́ ṣe yanjú ẹ̀ ni?
Àgbọ̀n nǹkan wọn báyìí.
Alhaji, níbi tí òfin gbé ti ń ṣiṣẹ́ ní àwọn ìlú tá a wà yìí, tí governor bá ń lọ àbí president gan, tí ò bá jẹ́ pé ó jẹ́ president tó bá dẹ̀ ń lọ, wọ́n ti máa jẹ́ kẹ́ mọ̀ pé ó fẹ́ kọjá. Ẹ ti máa rá àwọn ọlọ́pàá tó ti máa man strategic places. Wọn ò dẹ̀ ní gba one way. Àwọn tí wá ẹnìkan máa fẹ́ kọjá bíi 200 convoy car máa tẹ̀lé lẹ́yìn. Tọ́lọ́pàá bá wọ àbí àwọn security office tó bá wọ mọ́tò public transport torí pé wọ́n fẹ́ sanwó, táwọn driver tó bá ń hùwà ìdá, kàkà kẹ́ correct wọn, ẹ̀yin gbọ́ngàn lẹ́ máa lead wọn pé kọ́ wá gba bíbà yìí.
Àbí má worry, officer wà nú mọ́tò, Officer wà nú mọ́tò.
Táwọn tó wà nínú mọ́tò bá ń sọ̀rọ̀, ẹ̀yin lè sọ pé kọ́ back, kọ́ back. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So I mean, irú system wo là ń operate yìí? A sọ pé nǹkan tí bàbá yìí ṣe ó dáa for going against the traffic, for taking one way, but sórí fífọ́ ni oògùn orí bíbẹ́ ni. Now ẹ ti shatter gbogbo dream life ọmọ yẹn, trauma yẹn, Ọlọ́run ló bóyá làwọn ọmọ tó kù, Ọlọ́run ló jẹ́ kí wọ́n lè continue education wọn. Ẹ ti cut life wọn short. So kí ni nǹkan tẹ́ fẹ́ lọ rò lẹ́jọ́? Tí a bá dẹ̀ careful, tó bá jẹ́ pé kì í ṣe pé àwọn tó wà ń bẹ̀ wọ́n lo discretion wọn ni, wọ́n gbé lọ sí hospital, wọ́n gbé kúrò mẹ́, wọ́n gbé lọ sọ́dọ̀ governor's office. Wọ́n tiẹ̀ ní wọ́n try pé láti gbé lọ sí UCH láti resuscitate ẹ̀, wọ́n ní brought in dead ni. Tí ò bá sí Oríyọmí Hamzat tó débẹ̀, ìyẹn tó ń sọ fún wọn pé wọ́n tiẹ̀ lè dé point tán dé yẹn, òun dúpẹ́ lọ́wọ́ Ọ̀yọ́ State government. But what are we talking about? Ṣé àwọn people ìṣan get the training, the right training? Ìgbà tó pọ́nlọ́pàá ló ń ra aṣọ ara ẹ̀, wọ́n á ra bàtà. If they are not well funded, not well treated, ara nǹkan tá a máa rí ni. Ayé bọ̀bọ̀, wọ́n sọ lẹ́ẹ̀kan, wọ́n ní à ẹni tó ti bóyá ó ti mutí kó tó kúrò nílé. Aláàjì, àwọn people, they have to undergo a lot of training because ẹ̀mí lẹ̀ ń bá deal, ẹ̀mí òun lẹ̀ ń bá deal.
Wọ́n ti mú fẹ́nu já.
Tí any mistake bá wá, kò sí tẹ́ aráàlú fẹ́ gbọ́.
Tó bá ti jẹ́ pé wọn ló ti ṣẹlẹ̀ wọn kọjá, àwọn náà jẹ̀bi, aráàlú ò ní sọ pé àwọn làwọn jẹ̀bi. Ṣé ẹ̀mí ọmọ ọlọ́mọ ṣé ó ṣe dá padà ń sìn? Kí ni compensation tó fẹ́ fún wọn tó fẹ́ mú ọmọ yẹn padà wá sílé ayé?
Tó kò ṣe dá padà.
Kò sí náà.
Àdúpẹ́.
So we have to, àti ìjọba àti aráàlú, we have a lot to do, especially àwọn ìjọba wa. Tẹ́ bá gbé ètò sílẹ̀, ẹ educate aráàlú. Ẹ̀yin gan ẹ wá láti fi ìpìlẹ̀ rere lélẹ̀. Lead by example. Ìkan ṣe pé ẹ̀ ń wá scapegoat torí pé máa yín gba one way ní ọ̀pọ̀lọpọ̀ ní ò gba one way náà tẹ́ ti ṣekú pa. Kí la fẹ́ sọ? Àìmọye tọ́lọ́pàá bá fẹ́ mú yín, wọ́n á ti exhibit sí yín lọ́rùn tó ti mọ nǹkan tó fi lè mú yín, wọ́n dẹ̀ rope yín. Kí là ń sọ? Ṣe bí èèyàn ní Ramoni tó ń ṣe case ẹ̀ tàrí tó pa èèyàn tó kún ní wẹ́lẹ́wẹ́lẹ́? What are we still waiting for? Then nítorí pé a ti ní, there is distrust between the public and the government forces, security forces. Ó lè jẹ́ pé ẹ̀rù pé àwọn people yìí, àwọn náà ní kí n lọ sọ wọ́n jọ yìí, wọ́n tún ti ń bọ̀, mí mọ̀ nǹkan tó fẹ́ ṣe. We don't know what is going on in the brain of the man too. But tó bá yẹ pé a ní trust nínú àwọn ìjọba wa ni, ah, kí ló fẹ́ kàn sí pé wọ́n dẹ́ dúró, kí wọ́n náà dúró, kẹ́ ṣe nǹkan tẹ́ fẹ́ kí ṣe, kẹ́ dẹ̀ correct, kẹ́ jẹ́ kó máa lọ. Ẹ̀yin gangan kọ́ ló yẹ kẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, ẹ já kí ticket fún kó dẹ̀ lọ sọ́nbi tó bá gbé sọ fún. Ìkan ṣẹlẹ̀ láàrin bọ̀bọ̀ kan tẹ́sẹ̀ dùn, one actor bí 2 years ago, Jigan, tó lóun lọ lọ́nà àti máa lọ sí Maryland, lọ sọ́nà Ọjọ́ta, tó ní wọ́n dẹ̀ òun dúró, everybody dẹ̀ ló ń gbàbẹ̀. Bàbá yìí lè fẹ́ lè máa sunkún pọ́n òun lọ san 75,000 tóun wá jíjẹ àti mímu lọ. Ó ní ilé ní BRT dẹ̀ ló ń gbà. So many examples out there.
Yes ma, ẹ ṣe.
Èmi ò encourage pé kéèyàn máa lo ojú òfin mọ́lẹ̀, aláàjì, but àwọn ìjọba wa, they need to do more. Àwọn ní agbára wà lọ́wọ́ ẹ̀, they need to do more.
Ìjọba gan rò fún ara
That's why fi ń rí gbogbo èyí tẹ́ kọ́kọ́ sọ ṣáájú, wọ́n ń decamp, wọ́n lọ because there is no trust. Wọn ò ní ètò tó dáa fáráàlú. Kí ni nǹkan tó fẹ́ kọ̀ sí wa kọ́kọ́ provide 24/7 power supply? Kí ni nǹkan tó kọ̀ sí wọn láti ṣe healthcare system fún wa? They are not doing it. They will be there and that 4 years ó máa lọ, then you fight for another 4 years without anything.
Ẹ ṣe, mummy.
Up till now, mama ní regular power supply.
Yes, Ẹ ṣe, mummy.
It's disheartening. Alhaji, ẹ ṣé sà.
Ẹ ṣé o ma,
Ẹ ṣé gan ni mummy, ẹ ṣé gan ni, ẹ kú.
Ẹ ṣé, àdúpẹ́ sà.
Tó ẹ jẹ́ kí a fi yẹn dá dúró lápá bí.
Ọ̀rọ̀ ní sáà ní sọ̀kalẹ̀.
Ìpàdé tó máa di lọ́la. Ká sọ gbogbo ètò yòókù di ọ̀la lágbára Ọlọ́run. Eré gbogbo ètò gbogbo tó ayé gbẹ̀ngbẹ̀.
Àmì relé o bàbá.
Ọlọ́jọ́ òní o bàbá, gbogbo ẹ̀kọ́ tí a ti kọ́ nínú ilé ìwé wa
má ṣe jẹ́ kí ẹyẹ èṣù
kó ṣàjẹ́ lọ́kàn wa, àmì o.
Àmì àṣẹ.
Àmì àṣẹ.
Aláàjì, èmi nìkan mo fẹ́ dáko, ẹ̀sìn bá mi kọ́.
Ó dẹ kọ̀ọ̀kan yìí.
Mo ti kọ́.
Ẹ bọ́ yẹn dúpẹ́ lọ́wọ́ rí a ni.
Ẹ ọ̀rọ̀ àdẹ́gbẹ́ Aláàjì, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Àwa nìyẹn.
Tẹ́ ẹ jẹ́ rántí. A kí gbogbo ilé o.
Orin tá a mọ̀ fẹ́ gbọ́ nìyẹn tó wá ṣe di.
Bẹ́ẹ̀ni.
Gbọ́n.
Bẹ́ẹ̀ni.
Ọyẹ wa wọ àmì rẹ̀lẹ́ o rẹ̀lẹ́.
Inú àwọn ń dùn ní Aláàjì. A kí gbogbo ilé pátápátá o, gbogbo ẹ̀yin lólùfẹ́ QH Radio pátápátá la kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin grandfather wa, grandmother wa, gbogbo olólùfẹ́ pátápátá. A kí n pé ẹ ṣé ògùn ẹ̀ tàjọ bèrè ètò ló àti àárọ̀ títí dàkókò yìí, àtẹ̀yìn tí ẹ pè wọlé, àtẹ̀yìn tí ẹ pè wọlé la kí pé ẹ ṣé o, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí gbogbo pátápátá. Ọlọ́run bá kẹ́kọ̀ọ́ nípa náà fẹ́ ẹ̀rọ tó dùgbà tàtòjọ máa pàdé. Èmi tí ń tòótọ́ bí n bọ̀ lágbájú ṣùgbọ́n mọ̀ sí ayé bọ̀ látàpá bí àmọ̀ kí wá pé eré o, eré kàbìtì.
Tó ìjẹ́ tìjẹ́ àjọmọ́ wá sí ti gbọ́ yín náà ni ìpàdé wa ó di lọ́la lágbára Ọlọ́run. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.